Ọkọ mi, o ti ṣe tán?
Yes. Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ ló jàre ṣe.
Ẹ wàá rí lẹ́nu lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ò ní rógun lẹ́nu ẹ̀wọ̀n lágbára Ọlọ́run.
Àmín. Yes. Ẹ tẹ bá nídìí anything, ẹ pè Èkìtì.
Ẹ dà, kò burú. Má wàá pẹ́ lẹ́nu o.
Yes ma. Ó dà ma.
Yes.
Hello?
Hello. Congratulations, sir.
Thank you so much.
Ah, ọ̀gá, ẹ wo, inú mi dùn nígbà tí ọ̀gá ń sọ̀rọ̀ yín lójú àwọn other staff láàárọ̀ yìí.
Yìí ni kẹ́ni lè ṣe mí. Tí yín náà dé o.
Bẹ́ẹ̀ ni sir, àdẹ̀túkú ti promotion yìí o. A ti gbọ́ kí a lè tètè kẹ́ wá celebrate ẹ̀ fún wa.
Okay, no problem. Mo ti wà lọ́nà ọ́fíìsì. Yes. Ó di dandan kí n wẹ̀ fún yín. Ẹ̀ tó ẹnu bá jẹ ojú àtì.
All right, sir.
Ìlọsíwájú company kí gbogbo yín náà máa wá.
Ah, bẹ́ẹ̀ ni, ìlọsíwájú company náà ló jẹ́ àwa náà lógún, sir. Okay, kẹ́ni nice day.
Thank you so much. I really appreciate your call. Yeah.
Ṣé kò ń ṣọ̀gá Ismail ló ń bá sọ̀rọ̀ náà?
Ah, Mr. Ismail, àwọn náà ni. Máa yẹn, ó so different sí every other person tó wà níléeṣẹ́ yìí. Ó ní wà tútù bí omi àmọ́. Ó jáfáfá lẹ́nu iṣẹ́, kò dẹ̀ kí n fi iṣẹ́ ṣeré. In fact, mo gbà fún un.
Well, kí wọ́n ní títí Madam Ṣọlá fún mi tó ṣèwádìí nǹkan?
Ẹ wo, èṣù tá ti mọ̀ tipẹ́tipẹ́, ó better áńgẹ́lì tá ẹ ṣe gbà.
Ah,
Dáramọ́lá, kí ló dé tí o máa jẹ́ kí ìyàwó ẹ̀ kó máa complain wípé o ò lè take care gbogbo responsibility ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé, pé o ò lè ṣe é? O máa jẹ́ kí ìyàwó ẹ̀ máa complain wípé ẹ tó bá dé òkè ń súnmọ́ ọ̀rẹ́ wa. Rubbish ní gbogbo yẹn náà. Wo, jẹ́ kí n sọ kékeré fún ẹ, obìnrin wọ́n like ọkùnrin tó jẹ́ pé wọ́n máa gbági mọ́ lù wọn, tó máa lù dáadáa, tó máa lù bí kí ìlú yẹn kó bẹ́ dànù. Wọ́n dẹ̀ tún like ọkùnrin tó jẹ́ pé tó bá lu àlùjọ fún wọn báyìí, àwọn kan máa jó, inú wọn máa dùn. Ó wá ń sọ pé kinní kan kan kan.
Bọ̀sùn. Bọ̀sùn. We are not on the same track. In any form, pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yìí, I don't think we are compatible. Ní aspect ọ̀rọ̀ ní ìyàwó dé. Because kí ló ń sọ? We are talking about housewife. Ìyàwó ilé ni kí n máa lù, kí n máa lùlù ẹ̀, kí n lùlù ẹ̀ dáadáa, kálùjọ ẹ̀ dùn. Kálùjọ ìyàwó ilé dùn. Kálùjọ ìyàwó ilé bá dùn tí lù bá bẹ́ ńkọ́? Kí n lu ìyàwó mi bẹ́? Àbí kí ló ń sọ? Wọ́n èmi ò lè ṣe ju bí mo ṣe ṣe lọ o. Máa lọ síbi iṣẹ́ láàárọ̀, máa dé, àtúndò òru, tá a ṣe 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 tẹ́lẹ̀ náà tá ò tí ì rí rìsọ́ọ̀sì kankan. Màá tún máa gòkè bí ẹni pé mò ń kọ̀ pé káàkiri. Mo ti lọ sọ́spítù, dókítà ti jẹ́ káwa méjèèjì mọ̀ pé kò sí nǹkan kan láàárín àwa méjèèjì, ó ti ní ká ní sùúrù. Ó ti sọ bẹ́ẹ̀, àmọ́ lọ́dọ̀ tèmi sùúrù yẹn ti pin. Ó ti pin. Tó bá dẹ̀ jẹ́ sùúrù dókítà náà ló fẹ́ dúró de ẹ, kò sí wàhálà. Omi tó ró tó ń yọ sí lára náà, bó bá pẹ́ bóyá á dì. Tó bá di, ó lè dì méjì, ó lè má di kankan, kó sí ẹ̀kan mi.
Jẹ́ kí n sọ kí n kàn fún ẹ, ó mọ ìyá rẹ̀, ó mọ ìyá rẹ̀ náà, ó gba dókítà gbọ́, definitely ò lè gbọ́ lọ́ngbọ́n nìyẹn náà.
Mi ò gbàgbọ́ o, mi ì gba dókítà gbọ́.
O gba dókítà.
Mi ì gbàgbọ́.
Jẹ́ n sọ nǹkan kan fún ẹ, ara ẹ balẹ̀.
Nínú ẹni tí Ọlọ́run kẹ́ láyé tí mo ti rí pé àwọn tọ́lọ́run kẹ́ ni o jẹ́ kan nínú wọn. Yes, ìyàwó tiẹ̀ tó fẹ́ nínú ilé ó ń complain yìí pé o ò ṣe nǹkan báyìí nígbà tó mọ̀ yìí pé ìwọ gbogbo ṣe responsibility yẹn, o ò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé, ó tún complain. Wo, tí obìnrin bá gbé wàhálà èdè lásán lẹ́ẹ̀kan báyìí, gbogbo iṣẹ́ wèrè tó ń sọ pé òun lọ sọ́fíìsì, òun dé, òun lọ lálẹ́, òun dé láàárọ̀, òun ní lè lọ bí kankan. Tó bá dọ́fíìsì kan, òun ní lè ṣiṣẹ́ kankan. Jẹ́ kí n sọ kí nìkan fún ẹ gbọ́. Èmi náà fi nǹkan tí wọn náà fi kó ṣe pé bóyá orí tèmi náà pé, orí mi pé, mo dẹ̀ mọ nǹkan tó ń sọ. Ọlọ́run ló ń sọ mọ́, kò dẹ̀ sígbà tó mọ òní wá. Dókítà ti ní kò sí problem, pẹ́sìn tó dẹ̀ ti gba dókítà gbọ́, fine. So kì í ṣe pé bóyá kó wá máa ṣí, kó máa ṣe, kó wá máa ṣe, kó ń bèrè yẹn kan kó fi wá mọ̀ pé nǹkan tó ń ṣe yìí dájúdájú òun yàn jẹ ni. Lóòótọ́ lóòótọ́, má yẹ kí n tẹ̀ abáníká wò ní tilẹ̀ tiwantiwa nílẹ̀ Yorùbá, ó ní iye ìgbà tí èèyàn lè ní sùúrù dà. Ìfún nǹkan táwọn ẹbí ó ti máa yọnu, ìfún kò èèyàn fúnra ara rẹ̀ tí ó ti máa yọnu pé ẹ kíní kọ̀ọ̀kan pé àmọ́ tí kò mọ̀ tí wáyé, but rọra ṣe pẹ̀lú ọgbọ́n, ọgbọ́n la máa fi ṣe. Kò ṣe kókó wa máa ṣe dáadáa nínú ilé bó ló mọ́ ọmọ kó tó wa máa fi ṣe. Tí plan yóò bá dẹ̀ work, wá dẹ̀ go for plan B. Yeah, láti pé kó wá máa mú obìnrin kó wá jẹ́ kókó wọ̀n sí pé.
Adéṣeyà, ìwò ẹ, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ ní torí lọ́pẹ́lọpẹ́ ẹ tí ò bá ṣe pé wọ́n ó possible kí contract má bọ̀ sí wa lọ́wọ́. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ ní Ọlọ́run á bá mi fún ẹ.
Àmín, àmín. Ọlọ́run kan fi mi ṣe sábàbí fún contract yẹn kó bọ́ sí company lọ́wọ́ ni. Àti pé wọ́n gan-an ò ń ṣèyàn bẹ́ẹ̀ sí mi. Ah ah. Àbẹ̀rẹ̀ ti wà ní school, you have been a wonderful person to me. So, o ò ní ìdìbò tó ń dùn yẹn.
Sórí, ó mọ orí tó ṣe fún mi. Látìgbà tí mo ti win ní contract fún company wa, ah, àpọ́nlé mi ló yàtọ̀. Even ọ̀gá mi, àpọ́nlé yìí yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní bẹ́ẹ̀yàn bá kọ̀ tí ò dúpẹ́ ẹgbẹ̀fà, wọ́n fi díwọ̀n ẹgbẹ̀je ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Sí, ṣòrí tá a bá ti ṣe tán, tá a bá ti ń lọ, ó ní just token amount kan tí mo tọ́jú lẹ̀ fún, just 100,000 tó kò bá fi manage, má bínú.
Ismail, ó fọ́ nìkan ṣá èmi, ₦100,000. Èmi àti ẹ, ọ̀rẹ́ wa ti wà tipẹ́tipẹ́, so o ní gbogbo ₦100,000 yẹn. Ṣé orí contract tí mo fún ẹ yẹn? Pẹ̀lú inú dídùn ni mo fẹ́ contract yẹn. Àbí tó lè ṣe bá gbogbo fàájì tó ń ṣe látara ẹ̀ ṣe? No, ah ah, no, no, no. A ti wà jù yẹn lọ now. At all, àwọn ò ní ìdẹ.
Àwọn sexy. Igi tó tí ò ti tẹ̀wọ́ ayé ara Ghana jó ni. Táwọn kan ní mi ní bá wọn jó, mi ní bá wọn jó ẹjọ́ sáwọn ará Ghana gan tí ìjó tán. Ẹ ọmọ sexy. Nice sexy baby sexy. Kí ni?
Màámi, ọ̀rọ̀ yín yé mi.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ká dẹ̀ tún máa fọpẹ́ fún ọ̀gá mi. Ọpẹ́lọpẹ́.
Olúwa ṣeun. Ọkọ mi, tó ipò wó dáa. Nígbà tèmi ń pariwo fún ẹ pé kò sí tó dàbí owó, ṣorí tí ẹ bá ti ní owó láyé yìí, ó ti lóhun gbogbo. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó dàbí ẹni tó lówó ni tó wá lóhùn náà di ẹjọ́ àdí àwòrèwò rán ni o. Owó la fi ṣe ohun gbogbo. Lẹ́yìn owó, owó ló tún kàn. Ìwọ náà wò sí ẹbí gan sì mò ń yan ládùúgbò wa ni. Èmi tẹ́ pé ládùúgbò tẹ́lẹ̀ tí bá kọjá báyìí, ó tiẹ̀ tó lórí burúkú kan tá a máa ń lọ ra ráìsì lọ́wọ́ ẹ̀. Tá a bá dé wẹ̀ tí wọ́n máa sọ fún mi pé ẹ jẹ owó kan tẹ́lẹ̀ o, ẹ jọ mú mi ìfẹ́ yá mi yájú ságbàlagbà. Ẹ jọ̀wọ́ tí mo yájú ságbàlagbà ńkọ́? Ẹni tó ti sọ fún mi pé mo ti jẹ owó kan tẹ́lẹ̀, òun ò fẹ́ yájú ságbàlagbà. Ó gbọ́n sí ọ̀ya wèrè débi tẹ̀ ara ìsàlágolo mọ́ ni. Mi ò rà alágolo mọ́ bí wọn dá tí n bá kọjá ń sèmi náà wá mú ìpàkọ́ ẹ̀ bá wọn wá jù báyìí. Àwọn máa ṣe mọ́mí mọ́mí à ń kíyan ẹ ẹ ẹ̀mí ò rí yín mo rí wọn o. Ẹni ẹ̀mí àrìngbẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ẹgbẹ́ òdùnmí àwọn lè ṣe ní mi ìfẹ́ kí mẹ́rin èmi kẹ̀ mo fi wọ́n pa báyìí ni. Nígbà tí èdè sówó yẹn, ọmọ jókòó bá wọn máa ṣe mítìn yálà ya wọn. Àmọ́ nísìnyí rí mítìn ṣe wọn. Wọ́n ń wá ojú mi pé kémi bá wọn ṣọ̀rẹ́ ni wọ́n dẹ̀ tí kò ń lẹ́bù àwa ò sí nínú lẹ́bù àwọn tálíkà ní àyànmọ́ àti wà ní grade high.
Mo ti gbọ́. Ẹ wò, màámi, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo ti gbọ́. But mo fẹ́ fún yín wọ́n ní ẹyọ kan ṣoṣo báyìí.
Ẹ̀jẹ̀ agbọ́n máa wò.
Ṣé ti rí gbogbo à ń tẹja o, à ń kiri ẹja o, à ń ṣe kinní kan, mo fẹ́ kẹ́ stop ẹ̀. Because tí òbí bá ṣiṣẹ́ lórí ọmọ títí tó bá pẹ́ tó bá yá, ó máa ń jèrè ọmọ ni. Mo fẹ́ kẹ́ fẹ̀yìntì báyìí, kẹ́ máa jẹun ọmọ lásìkò yìí. Mo ò fẹ́ kẹ́ ṣe any iṣẹ́ kankan. Ṣé ti gbọ́?
Kí n máa ṣe Kásùnkájí Enterprises àbí ọkọ mi kò jọ. Ṣé wo ò mọ̀ yìí pé gbogbo òun náà ló ní level ni? Àwa tí kò náà tó máa tẹja ẹgbà 5,000, 10,000, àwa lè sórí igbá. Nísìnyí ẹja tí n fẹ́ máa tà kò fún sí àwọn cold room tó tóbi fún mi, àwọn cold room tó jẹ́ pé àwọn igi oríṣiríṣi báyìí wọ́n máa ṣàtẹ̀wá tí wọ́n máa gbé tírélà wá já ẹja fún mi. Tẹ́gbọ́n bá ti ń já ẹja ẹ báyìí, gbogbo àwọn ọmọọṣẹ́ máa lọ sú àtẹ́pẹ́tẹ́ bèbí náà máa jáde pé mo lọ sí ṣọ́ọ̀bù láàárọ̀ báyìí pé mo nájú lọ, màá múra bígbà tí mò ń lọ pàtì ni. Tí màá wá dé ṣọ́ọ̀bù tí màá wá ju ìpàkọ́ yẹn sọ́rùn sẹ́yìn báyìí, tí màá ju ìpàkọ́ yẹn sẹ́yìn báyìí, tí màá wá jókòó, tí màá wá lé téńté. Ìyá mo fẹ́ máa ṣe ń sin ọkọ mi, Ọlọ́run àbúrò ẹ̀ láṣìírí.
Hey, anyway, mo mọ̀ pé ẹ ní gbọ́ ti tèmi, àmọ́ èmi náà nǹkan tẹ́sán yẹn máa máa rò.
Ẹ
Ọ̀pọ̀ lórí ibi tó tutù bá sí.
Bẹ́ẹ̀ níbi tó ti mọ́ ni ká máa bá sí, ká máa kó sínú ẹrẹ̀. Bí ọba kó sẹ́rẹ̀ ní tiẹ̀ bá jẹ́, àmọ́ bá ti jẹ́ nínú omi ara máa tutù, gbogbo ọpọlọgbọ́n á tutù pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Jẹ́ wọ́n ló tún gbédè yìí, wọ́n ti gbédè. Àwọn alálùbáríkà skirt and blouse ní mi kẹ̀ sórí wọ́n tún jù yẹn sí. Ó lóye báyìí wọ́n á gbà pé èèyàn kan dé patí yẹn. Wọ́n ọmọ àtọ́jú wọn náà kọ́ mi jàre, wọ́n náà jẹ́ wọn mọ́.
Ẹ jọ fọgáísà, bá mi géèjì táyà yẹn.
Tiwájú àbí tẹ̀yìn?
Yà tẹ̀yìn.
Bàbá mo sì bá mo sì. Ẹ gbowó kẹtọ ewu mọ èmi ń relé o. Mo sọ láyé láyé mo sọ tí mo sọ. Èyí ò sọ tí mo náà o. Àáfà.
Ẹ ra sa o.
Àáfà. Ẹ mọ̀ mi.
Rántí ojú yín o.
Ẹ mọ̀ mi Ìsọ̀lá. Géètì mọ́ ọ̀nàrẹ́bù àfàpẹ́. Ní sùúrù lérè.
Honorable Afa.
Ṣé ẹ ti rántí?
Honorable Afapẹ́.
Ẹ.
Tó wà sùn lérè. Ah. Ìṣọ̀lá.
Èmi náà ni. Yáfà.
Èló ni?
Irọ́ o. 200.
Oh, ah, yọ ya gbà gbà gbà.
Wọ́n padà gba sẹ́ǹkì mi o. Wọ́n padà wá o.
Ah, ojú yín lélẹ́yìí. Bọ̀ ẹ ti change o, ẹ ti dúdú.
Ẹ oorun ni.
Ọ̀kadà lẹ́ ń gùn sí.
Bọ́bọ̀ ọ̀gá ṣe kú báyìí, ọ̀gá ti lépa ni. Bọ́gà sì gba Amẹ́ríkà lọ́nu. Nǹkan ò jọra wọn mọ́. Owó tèmi náà rí ni mo fi ra eléyìí, mo yà fi ń ṣajé ìgboro. Mo yà fi ń ná síta bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣáà máa rọra, Ọlọ́run á máa ṣọ́ yín o.
Yá àlùfà.
Ẹ wò ó, àwa náà kọ́ ló ń ṣàánú ni o. A fi bẹ́ẹ̀ gbé Nàìjíríà láti fi iṣẹ́, wọ́n á rán mi iṣẹ́ káàkiri Amẹ́ríkà, London. Ìṣọ̀lá. Ẹ jẹ́ kí n bẹ́yìn náà wá nǹkan. Ẹ má worry, ẹ manage lè.
Ah! Èmi nìkan tán.
Ẹ má worry.
Ẹ ní pasán, ẹ ṣoríire, ẹ ní sílẹ̀tẹ̀, kódà ẹ ní jáàmù. Láyé láyé, àfẹ́ ìgbà yìí fún yín ní ₦500. Ó ní kẹ́ ìyàwó mi bẹ́ẹ̀, ẹ tún fẹ́ gba chéjì. Wálé èmi ní ìgbà chéjì ọwọ́ yín láíláí.
Má tó owó mi títí kẹ́ tó lọ.
Ẹ fà mí lásán.
Ẹ kúrò.
Ọ̀gbẹ́ni.
Bíbí iṣẹ́ ìṣètò yìí, àní iléeṣẹ́ tó jẹ́ pé mi ni mo ní, kò sí nǹkan kan tó náwó síbi tí ò ní tó ẹ lọ́wọ́.
Wow, is that so?
Bẹ́ẹ̀ni, that is it. Kò sí tó fẹ́ tí ò ní tó ẹ lọ́wọ́ ní sọ. I won't doubt me.
No.
Sorry, sir. Get out! Shut up.
Ló ṣẹlẹ̀. Bèbè ṣó bá mú dẹ jẹ má jẹ́ kí yẹn bá mú dẹ jẹ, kódà kó jẹ́ ìyàwó mi ló gbé fáìlì wọlé, bó ṣe sáré padà ló ṣe máa sáré padà. Yes, èmi ni mo lọ́fíìsì. O tiẹ̀ mọ ọkọ tí mo rò sí. Mo tí mo rò ní pé ó dà pé ọ́fíìsì àwọn idiot tó wọlé, máa convert ẹ̀ sí room. Máa convert ẹ̀ sí room.
No, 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 fine tissue.
Ní kíni ní company mi, mo lè sọ fídíò tẹ́ ọ̀dọ́.
Bí dídìrín bí ṣe ń ṣe yóò mọ̀ sí bí ẹgbẹ́ ń tọ́lọ́ ń wà lẹ́yìn ẹ̀, àfi bí ìgbà tó ẹ pọ́n ló ní iléeṣẹ́ ẹ tó ní iléeṣẹ́ gan kò wá gbogbo ẹ̀ mọ́ yà báyìí. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ kú sórí igi ẹ̀ mọ́ wá kó gàrú bí gàlá kan sẹ́yìn yìí náà bí
Sanusi. Ìwọ àti tani?
Ẹ̀mí àti dìdìrín tí ẹsẹ̀sẹ̀ gbà sẹ́nu sẹ́ni yóò sì kó garu bí gala kan, àfi ìgbà tó yẹ pé òun nìkan kan gangan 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 òun ló ní iléeṣẹ́ yìí. Ẹni tó ní iléeṣẹ́ kò rán kankan mọ́, ìwọ tí wọ́n gbà síṣẹ́ ló fẹ́ parẹ́ torí pé ọ̀gá ti ń fọ́ ọ lẹ́nu. Kí ló wà ń bi fífọ́ ọ̀gá tó yẹ pé wọ́n ti lo bí èèyàn mẹ́ta gbó kó tó di pé ó dé àyìn, ó wá ń ṣe rádaràda, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di orogún ológun dẹ̀bìtì àyàbò. Ẹ mọ̀ gbọ́ o, ṣé wàá rí tó dùn mí jù tó jẹ́ pabambarì ni jẹ́ tí ọ̀gá ní kí wọ́n bá wọn sàlélé àwọn kémi náà tiẹ̀ mú go kan. Ìyẹn ló ń ṣe Sanusi it's okay like that, it's okay ní kìsì ọ̀gá para ní ṣe pòrò ọ̀gá náà ń tọ́ bọnú kíní lówó bá àwọn bá 39 size 39 pupa lòun lẹ́gbẹ̀ẹ́ báyìí ní kíní wújà mọ́ kíní ń ṣe arábìnrin ṣé. Ẹ wo ọ̀rọ̀ rẹ ti sú mi nílé iṣẹ́ ìṣe àkámọ́sọ̀ kankan bí ìgbà tó jẹ́ pé Tinubu bí mi mo lè pa gan.
Èwo nínú wọn? Ṣé Bísọ́lá àbí Ìfẹ́olúwa àbí Tọ́lání?
Ọ̀gá, ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ Madam Sọlá fún mi ni tó jáde tọkọ rẹ̀ jáde nísìn?
Ṣọlá fún mi.
Ẹ ó ní ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀ ni?
Níbo mo ti fẹ́ mọ̀ rí? Ọ̀rọ̀ ẹ̀ kàn yà mí lẹ́nu náà ni.
Ẹ gbọ́dọ̀ tí ẹ ti fẹ́ mọ wèrè rí. Àwọn ọ̀gá sẹ́ẹ̀tì ọ̀gá náà ni kí wọ́n jọ mọ yanjú ara wọn. Bó sì jẹ́ pọ̀ ọ̀gá náà ojú tó yẹ kí wọ́n fi rí náà ní ẹbí ń tẹ̀lé. Bó sì ṣe wà ẹ mọ̀ wò ó lè lọ́kọ́ ńlé o. Bọ́tọ́kọ rẹ̀ onímọ̀ pé wọ́n ti nà tẹ̀ nígboro, wọ́n ti jìn tẹ̀, wọ́n ti fa, wọ́n ti nà mọ́ntẹ́rì rẹ̀.
Sanusi, ọ̀rọ̀ tó sọ yẹn kò tẹ́ kò kàn mí. Èwo ló máa bá mi rà tẹ́lẹ̀?
Tí wọ́n bá ní kò sí sẹ́ńjìn kan.
Ọ̀gbẹ́ni, gba change mi wá kó wá mú káàdì fún mi ní ọ́fíìsì jàre.
Ẹ ikùn tí náà ni ₦100, 500. Ṣé nǹkan ₦100 níbà wọn rà? Ìgbà tí mọ̀dámù ti débi ayé tiwọn náà ti ń bẹ́ǹdì sẹ́gbẹ̀ẹ́ kan. No problem.
Hello, Dáramọ́lá. Jọ̀ọ́, kí ni reason tí mo fi ń pè ẹ́ látàárọ̀ tó pick call mi? Ìwọ busy. Ìwọ busy lọ́fíìsì débi pé ìyàwó ẹ pè ẹ́, o ò dẹ̀ lè pick call ẹ, àbí? Wo, just listen and listen good. Èmi ò ní kí bòròró ẹ má kọ fújì o, kó má fi kì ìyá èmi Folúṣọ́ ni. Wo Dáramọ́lá, ọjọ́kíjọ́, I repeat, ìjọ́kíjọ́ tí àwọn òyìnbó bá fọmọ ẹ lọ́wọ́, ah, wàá mọ orú èèyàn tí èmi Folúṣọ́ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó dilé lálẹ́, ó dàbọ̀.
Ẹ má bínú mọ́mì. Ẹ mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan mi bàbá ẹ̀ máa gbà mí láì tó bá yín sọ̀rọ̀.
Go ahead.
Ẹ bẹ́ ṣe mo wo bẹ́ ṣe ń sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ family yín dẹ̀ ni ẹ̀ ń sọ. Àwọn customer dẹ̀ wà lórí ìjókòó tó máa ń gbọ́ gbogbo conversation yín. Kọ́ máa lọ gbé sí orí Facebook pé wọ́n lọ record nǹkan.
Àti ṣeré jù o, wèrè àti ṣeré jù nìyẹn o. Ẹ máa wo wèrè iṣá. So kò ṣeé ṣe fún customer conversation èmi àtọkọ mi lò lísìnsì. Kì í ṣe iṣẹ́ tó wá ṣe ń bí gangan ló wá ṣe. Àyà ti kọ ẹ́ jù, ayé ti gbà ẹ́ jù. Kó ṣe kúrò bíbá ìjà ni wọ́n wèrè jàtijàti.
Gbogbo rádaràda yìí.
Tí ògbó, I want to know the reason of sitting at home doing nothing.
Kí ló dé tó sọ̀rọ̀ báyìí? Ẹ kí ni nǹkan tá a fẹ́ tọ́lọ́run ò ṣe fún wa níwọ̀nba agbára wa? Kí ló dé tó fẹ́ ṣiṣẹ́? Why?
Wo, ilé ti sú mi.
Ṣọlá fún mi. Ẹ why tó ń sọ̀rọ̀ báyìí? Lóòótọ́ èmi mo ní kó ṣiṣẹ́. Fún ìgbà tó náà ti ṣòro jíjí fún wa. Why? Kí ló dé tó fẹ́ ṣiṣẹ́?
Eh? Ismail, lẹ́nu ẹ̀, you are very stupid fún ọ̀rọ̀ tó sọ yẹn. So ìwọ lè sọ yí pé Ọlọ́run ti ṣe oore òjijì fún wa àbí? Kémi má ṣiṣẹ́. Wo bí báyìí, read my lips, I'm tired.
Abdulrasaq Ismail.
Ǹjẹ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan kò yé mi.
Nǹkan tí mò ń try àti jẹ́ kó yé ẹ ni pé post kan ó sílẹ̀ níbi iṣẹ́ wa. Ìjẹta ni accountant wa relocate. Ẹ mo wá fẹ́ kó o wá sí company wa kó wá submit CV ẹ. But ẹ kọ́kọ́rọ́ kan bèèyàn ajá jẹ́ o. Ẹ chairman wa hate kí couples máa ṣiṣẹ́ ní under company wa.
Kí wàá ní kí n ṣe sí yẹn báyìí?
Ẹ reason tí mo ṣe rò pé tọkọtìyàwó èmi àti ẹ ká fi mọ nílé, tá a bá débi iṣẹ́, business colleague nìkan ní wá.
Kò sí problem. Ó ṣáà máa fún mi ní details ká tó sùn lálẹ́.
But just be caution.
Ah ah, ṣé bíbí lèmi ni?
Mi ò fẹ́ kó lọ síbi iṣẹ́ yẹn mọ́.
Ismail, I want to sleep. Please.
Ẹ̀ẹ́, ọ̀rọ̀ tí mò ń sọ ò ta, ìwọ fẹ́ sùn. Nǹkan tí mo kàn mọ̀ ni pé mi ò fẹ́ kó lọ síbi iṣẹ́ yẹn mọ́.
Wo, gbogbo ọ̀rọ̀ tó ń sọ látẹ̀kùn, gbogbo ẹ̀ pátápátá ni mo gbé tí mi ò dé. Kò sí bàbá ńlá kó àtìyá ńlá kó ẹni tó lè stop mi láti má lọ síbi iṣẹ́ yẹn mọ́. Ṣó ti gbọ́?
Ṣọlá fún mi, ó ń fi ọgbọ́n sọ̀rọ̀ sí ìyá mi nìyẹn o.
Whatever.
Ẹ mi ò ní nǹkan bẹ́ẹ̀ sọ, mi ò gbọ́dọ̀ rí ẹbí iṣẹ́ yẹn mọ́.
Ṣó fẹ́ gbọ́? Nígbà tí mo wà ní school, class teacher mi kọ́ mi lóyìnbó kan. Ó ní silence is the best answer for a fool.
Ṣọlá fún mi, èmi ni fù, èmi.
Èmi ti ṣetán, mo ti fẹ́ máa lọ.
Ṣé owó táìmù owó ẹ̀ ni?
Time. Mo wo time, ṣèbí tó bá parí patí náà ni màá wálé.
By the way, kí ló dé tó kí n lo wedding ring ẹ?
Wedding ring. Ṣé ó jẹ́ ráìsì ni àbó jẹ́ sẹ́mu tí máa fi lo wedding ring?
Ṣọlá fún mi, kí ni nǹkan tí wọ́n fẹ́ fi mọ̀ yàtọ̀ nínú ẹni tó ti marry àti ẹni tí ó ti marry?
Ooo, ọ̀rọ̀ ẹ yé mi. So nísìnyí mo gbọ́dọ̀ lo wedding ring tí bá ń jáde. So gbogbo àgbáyé máa mọ̀ wípé mo ti marry. Tí wọ́n bá mọ̀ pé mo ti marry, fine. Tí wọ́n bá dẹ̀ mọ̀ pé mo ti marry, wọn ọmọ náà nìyẹn. So kí wá ló lé nù yẹn? Ah!
Ok, kò sí nǹkan tó lé nínú yẹn.
Ṣùnà ọ̀rọ̀ mi àbó ní. Wo, èmi lọ o.
Ṣọlá fún mi. Ṣọlá fún mi.
Ọ̀gá, ẹ dákun, ẹ dúró ná. Kí ni ó fa gbogbo ìbéèrè burúkú tẹ́ ń béèrè lọ́wọ́ mi látàárọ̀ yìí? Tí ẹ bá tiẹ̀ wá mọ gbogbo èèyàn, tí ẹ mọ mọ̀dámù ni, tí ẹ mọ̀ pé náà bí ayé ọ̀run ni, ajá gbòòrò ni. Ah, Bó ṣe wà ń kò lè jẹ́yàn mọ́ o, torí pé tọ́gà ti lò sí lára kò lè jọ jẹ́yàn mọ́. Àti pé kí ló dé tẹ̀yìn béèrè gbogbo orú béèrè báwọn? Ṣé ẹ̀yin fẹ́ fẹ́ ni?
Èmi kẹ́ ẹ̀ ṣẹ̀dá mi kọ. Ẹ mú kàn fẹ́ mọ orí èèyàn tí madam jẹ́ ni.
Kódà kìí ṣe èèyàn gidi kọ́ bọ̀. Èmi ò mọ ibi téèyàn ti ya wèrè báwọn rí lẹ́nu jó náà ló débi iṣẹ́ tọ́gà sì ti ń kú mọ́lẹ̀ tí wọ́n sì ti ń ṣe bó ṣe wà. Ọ̀gá fẹ́ mú un gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ darí lẹ́yìn ara wọn ni. Òun náà mọ̀ dé bí mo ṣe wo láìpẹ́ láì jìnnà yóò di aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa.
Ẹ ṣe orí reason tí mo ṣe ń béèrè ni pé post tí mo wà tẹ́lẹ̀ òun lọ̀gá gbé madam sí. Ẹ kí nǹkan tí ẹ mọ̀ bí màá ṣe bọ́gà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn ni.
Ẹ kí lẹ wí? Ọ̀gá, ẹ mọ̀ dán wò rárá o. Sẹ́ẹ̀dì tẹ́ bá gbìyànjú àti sọ pé ẹ wọ́n gbé yín kinní kan, wọ́n fẹ́ ṣe kinní kan fún yín, ẹ wò ó, kó má jẹ́ pé tẹ́ bá lọ bá ọ̀gá sọrú rẹ̀, ọ̀gá ṣetán tí wọ́n lè yín pákátá nù. Ẹ kọ́kọ́ mọ dúpẹ́ fọlọ́run náà pé injury tẹ ní wọ́n ní ẹ mọ sinmi lẹ́gbẹ̀ẹ́ kan ní, kì í ṣe pé bí wọ́n fún yín red card pé kẹ́ ẹ jáde pákátá. Tẹ́ bá fún yàn mí red card, àárín ọ̀sẹ̀ 3 ó lè mọ́ gorí fídì. Ṣùgbọ́n ẹ̀yin ẹ sọ pé ẹ ti yín fọlọ́run, ẹ fi wọ́n lẹ̀, tó bá pẹ́ bóyá ilẹ̀ ó padà mọ́ lóró àwọn méjèèjì ni. Èmi mo sọ bẹ́ẹ̀, àdàbí tí ẹ bá ṣe pé mo mọ ẹ̀yà tí mo jẹ́ ń bí iṣẹ́ wa lókù, ẹnìkan wá dé táìdé ó sọ mí di wèrè. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n jọ tẹ́ lọ́wọ́ ara wọn.
Ṣé madam ṣé kò lọ́kàn lé ni?
Mọ̀dàmú eléyìí ó lọ ọkọ̀ sẹ́ẹ̀rí bó ṣe pọ́n yóò ẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó bá ti pọ́n jù báwọn yìí máa ń le fún wọn láti lọ́kọ̀. Sẹ́ẹ̀rí bí mọ̀dàmú ṣe wà, ìjọ kan mo ká àwọn ọmọ ní ọ́fíìsì ọ̀gá, bọ́gà ṣe sí ìdí mo fi mọ̀ pé wọ́n pọ́n látòkè délẹ̀ ni o. Bọ́gà ṣe sí aṣọ lójú eégún rẹ̀, wọ́n á ní wọ́n ṣe tọ́sí ọ̀tọ̀, wọ́n á tọ́sí sí àbáyé. Bọ́gà ṣe san wọn lábàdà kan pẹ̀lú ní orí apẹ̀lẹ́gbẹ̀ẹ́ bíi ọ̀gá sí sókè ni ọ̀gá gbá kíní rú wọn báyìí, wọ́n tún san lẹ́lẹ́kejì báyìí, wọ́n kàn ń ṣe gbàgà ìkòkò ẹ̀yẹ̀ mọ̀ bí èèyàn máa ń Gẹ̀ẹ́sì lọ kàràkàtà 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 ní kíní tèmi náà ṣe déédéé.
Ẹ ó ti tó. Ẹ ẹ ẹ mi sábà lọ sí. Ẹ ó ti tó. Ó ti tó, ó ti tó.
Ọ̀gá ya wèrè gan o. Bí mi sọ ń wè mí gan tiẹ̀ ń wè pé ń jọ̀ bí ẹ ṣe ń ṣe kíní tèmi náà kàn ń gbérí ni pé kémi náà tiẹ̀ rí ibi rá wọlé.
Ah, no, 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 ẹ ó ti tó, ẹ mú bí àyè.
Ẹ wàá mọ tó tún máa dùn mí ju ọ̀gá. Kẹ́tọ́ wa mọ̀ wo ọ̀gá ṣe rí mọ̀dàm ó ní ríngì tóònù tó jẹ́ pé èèyàn ò lè mọ̀ tó param param oh sit, ah, oh my God, force me, fuck is me, àwọn oníkíní wọ́n ń fọ́ gbà, èyí ló dùn mí jù.
Ah, ló ti tó, ti tó.
Baby, fuck me well, save me well. Mọ̀dàm ya wèrè lẹ́yìn náà bá rí wọn inú yóò kí ni yóò ràn rí báyìí ni kíní ọ̀gá kò sì ju tọ́ rí báyìí lọ, wọ́n gíná gbádùn bẹ́ẹ̀ níbi tí kíní tó gùn báyìí tó jẹ́ pé tó bá wọ̀ báyìí yóò kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Oh my God, oh my shit.
Àní ó ti tó. Ah, ooo, mo fẹ́ gbọ́, mo ti tó.
No problem.
Ah.
Bá ẹ bá ń da méjì sí i tá bá ní ìgbín tó láta.
Tó kàn ń wò bẹ́ẹ̀ ni kí wọ́n observe bóyá ń ṣẹlẹ̀ FBI. Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ọmọ nǹkan ni.
Bọ́lájí, mo wà òkè.
Ráwọ̀ wà òkè o, wà òkè, wà òkè tó wà òkè mọ bóyá ń ṣe. Bóyá ń ṣe ìfàpẹ̀ràn pé ó wà òkè rárá. Ó wà lórí one bottle látàárọ̀, ìkejì ló tí ṣì ó dẹ̀ ló wà òkè. Tó yìn nǹkan tó jóbìnrin kan dà lórí second bottle. Ó wà ló wà ó wà òkè. Aláyé mú nǹkan àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó fẹ́ bá mi sọ ni.
Bọ́lájí, mo ò lè parọ́ fún ẹsẹ̀, àní mo wà òkè.
Bá mi sọ̀rọ̀ ọ̀rẹ́, má fara pamọ́ fún mi, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà. Ọ̀rẹ́ ti yé mi, Tóyìn, jọ̀ọ́ má excuse me. Ọ̀nà àtọ́yìn sáré sọ.
No, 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 no.
Bọ́lájí, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Ta ni èèyàn lè finú tán nílé ayé?
Èèyàn lè finú tán. Ọlọ́run ni, Ọlọ́run bá nìkan lèèyàn lè finú tán.
Lẹ́yìn Ọlọ́run gan.
Ọlọ́run náà tún ni. Jọ, kí ló fa ìbéèrè yẹn sórí ọ̀rọ̀ yẹn ó deep?
Ẹ̀rọ má worry.
I can't worry.
No, mama is left for later. Jẹ́ ká máa ṣe fàájì wa.
Don't worry, ìwọ gan ò ṣe fàájì kan ní a máa ṣe lọ ní òun mú nǹkan ò ṣe nǹkan kan wàá mẹ́rin látẹ̀kan. Àbí kọ́ change brand ẹ̀ nìkan mú mi wá.
No, mo wà okay. Mo wà okay. Mo tẹ̀ tó wà okay báyìí.
Ah. Ah, ilé ìtura kò jù sí mi. Ó dà kí nǹkan mi ti wà náà tó wà.
Wo ìwọ. Wo bí lè ṣe dúró wọ́gọ̀wọ́gọ̀. Dúró lára ìtàgé Judas àbí kí ló ń pè ẹ́? Kí ló ṣẹlẹ̀ sí fáìlì tí mo ní kó gbé wá fún mi lọ́fíìsì lánàá?
Madam, mo ti gbé fún Mr. Ismail.
Ismail. So mo ní kó gbé nǹkan wá fún mi. Ó ní o gbé lọ fún Mr. Ismail. Anyway, salary yín lẹ́nu kọ̀ọ̀kan nu yín fi ń ṣeré.
But ma, chairman náà ló order wa pé any proposal tó bá ti mú wá ká máa lọ submit ẹ̀ sí table Mr. Ismail.
Who is Mr. Ismail?
One of the senior staff.
Jákè inú ẹ, ẹgbẹ́ o, omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Láti èní ìlọ, ẹ máa máa wá síbi iṣẹ́ níjọ́ Saturday. Sunday nìkan làyè sí mi wà fún yín.
But ma.
Ẹ kò sí àyè fún stupid question. Èmi gan ò ní estate láti fún ẹni stupid answer. And mind you, ìwọ lọ pé Mr. Ismail wá fún mi kó bá mi lọ́fíìsì.
Ṣé kò sí nǹkan? Kí ló ṣẹlẹ̀ tí ojú yín le báyìí?
Kò sí problem, kò sí anything. No problem.
Ẹ sure? Ẹ sure pé kò sí problem? All right.
Mr. Wogo.
Ah, ó wà ga ọ. Mo tún gbórúkọ tuntun mi lọ́fíìsì báyìí. Èmi tún ní Mr. Wọ́gọ̀wọ́gọ̀.
Fún mi, fún mi. Fún mi, àní máa pè ẹ́ padà. Fún mi, 10 minutes péré máa pè ẹ́ nìyẹn, máa dẹ̀ get back sẹ́. Yeah, now. Okay, dear, we lọ́jọ́. Onírànú. I love you, I love you, I love you, love you. Yeah. Ba! Please up, please up, please up. God bless you, man. I'm so fine that I'm pretty, àbí? Bá mi béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé kí ni nǹkan tó fẹ́ mu.
Kí lẹ fẹ́ mu sir?
Kí ni mo sọ fún ẹ pé mo fẹ́ mu?
Ẹ ò tí sọ nǹkan tó fẹ́ mu náà ni mo ṣe ní kó béèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́ mu.
Nítorí pé mi ò nídìí láti mọ nǹkan, mi dẹ̀ nídìí kó ra àkọ́kọ́ fún mi. Torí pé kò ṣe torí ọtí ẹ̀ ni mo fi dé bíbá. Torí ẹ̀ mi ò fi sọ. Wo, má bínú tí ẹ jàre, má lọ. Tí mo bá nídìí ẹ máa pè. Dáramọ́lá, ìgbésẹ̀ tó ń gbé ó ti ń pọ̀ jù. Ó ti ń pọ̀ jù. Kí ló dé náà? Ṣé ìwọ nìkan ni?
Yes. Ẹ sọ bó ṣe sọ, kí ni tó ń sọ? Ìgbésẹ̀, ìgbésẹ̀ tí mo gbé, ìgbésẹ̀ tí mo gbé, ìgbésẹ̀ tí mo gbé. Fíìmù lèmi mọ̀ tí wọ́n pè ní táìtù ẹ̀, ìgbésẹ̀, ìgbésẹ̀, ìgbésẹ̀ mi, ìgbésẹ̀ ọkọ, ìgbésẹ̀ wọn. Kí ló mí ìgbà ìgbésẹ̀ mi pọ̀?
Wo, tí ọ̀rọ̀ mi ò bá yé ẹ, ọ̀rọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀ kò ní mo sọ. O ti ní ọmọbìnrin yìí jẹ jù náà. Lóòótọ́ la sọ fún yín pé kò dọ́gbọ́n sí i. But kò ṣe pé kò má ronú wípé kò ṣe bí ọkùnrin gidi. Ó wà bí ọkùnrin gidi nínú ilé mọ́nà.
Bọ́ kí ni problem ẹ̀ náà bọ̀ sọ? Ṣé torí mo ní ẹ gẹ́gẹ́ bí best friend mi sìn, mi ní live life mi bó ṣe wù mí mọ́? Ìwọ kò lọ advice mi pé tí plan A ò bá work, kí ló plan B? Àwọn wo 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 o ti sọ tiẹ̀ o, ọpọlọ mi ò dẹ̀ ṣí tẹ́lẹ̀. Kódà A ni mo wà, A ni mo bá lọ, bí ìmọ̀ pé bí wà níbì kan bó ti sọ fún mi báyìí, ọpọlọ mi ṣí straight ni. Ọjọ́ tí mi dẹ̀ ti wà bí, tí mi dẹ̀ ti wà nínú bí yẹn náà, mi ò regret ní láyé. Ah, mo like Ṣọlá fún mi o. Oh, mo like Ṣọlá fún mi o. Ó dàbẹ̀ ni pé kọ́ máa tọ́jú nǹkan sínú kúlà kí èèyàn máa mọ̀ pé èèyàn lèèyàn ní.
Ọmọ kan wá ti fi hàn ẹ́ pé wọ́n ló ní ohun tó wà ní kúlà. Tó bá ṣí kúlà yẹn yẹ̀ wò, ó máa yín jẹ́ ní òní fẹ́ kó tán.
O ní problem.
Bí Ṣọlá ṣe jí nìyẹn. Ó gbàgbé pé ibi tá a jọ wà yìí náà ni èmi jókòó ń bẹ̀ yẹn, ìwọ jókòó ń bí, ó ló fi advice mi wípé tí n bá fẹ́ lọ́mọ láyé kí n lo plan B. Plan B yẹn nìyẹn o. Rà fi mí lẹ̀ jẹ́jẹ́, fi mí lẹ̀ o.
Wo bí díẹ̀ sọ pé kàn fún ẹ lóòótọ́ tó pọ̀ lọ ẹ bá pé lóòótọ́ mọ̀ pé o ní full memory, o ní memory láti sọ pé ẹ ìbí ni ìwọ jókòó sí o, ibẹ̀ yẹn lè mi jókòó sí, but memory ẹ tó fún tó pé ẹ ó yẹ kí memory ẹ náà lè sọ fún ẹ pé mo ní kó apply wisdom.
Oh my God, you are right, you are right.
Ẹ mo jẹ get mi nìyẹn.
Mi ò apply wisdom. Ọlọ́run, thank you.
So o ti rí nǹkan tí mo máa sọ sí.
Mo ṣe rí.
Ó ṣe get nǹkan tí mo sọ nìyẹn.
Mi ò apply wisdom. Lọ bí mo ṣe ń rí kọ́ ló ń rí, ohun tó ń rí kọ́ ni mò ń rí. Kò yẹ máa apply wisdom o. Sọ gbogbo tó bá sọ náà ni mò ń tẹ̀lé. Ah, máa apply wisdom. Ìwọ ni kọ́kọ́ ló máa wá rí. Tí n bá apply ẹ̀tọ́, kì í ṣe téèyàn máa bò mọ́ra. Ó máa yọ lọ́ọ̀kan báyìí, wọ́n á padà rí ni. Àdúrà lẹ́ everybody á máa gbà fún pé wisdom tí Dáramọ́lá apply kọ́lọ̀ ń jẹ́ ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ nígbà tí n bá fún lóyún.
Dáramọ́lá.
Mo mọ̀ kí n tó sọ nìyẹn.
O ní problem. O ní problem.
Mo mọ̀.
Ọlọ́run nìkan ló lè solve problem. I'm telling you.
Alóláyè wò ìmọ̀ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ráyè jẹ́ ọmọ gbogbo ọmọ sí ni ìmọ̀ ráyè òṣì o tí wọ́n tó ti bẹ̀rẹ̀ dáadáa yìí ẹ tó bímọ fún mi kò pín mi lẹ́mìí, kò jẹ́ mi, kò yọ láyé lẹ́mìí mi.
Bọ́lá, ní sùúrù, nǹkan tí mo sọ kọ́ ló ń sọ.
Kí ló wá sọ tí mo sọ? Kò tó wọ́n ti bẹ̀ lọ kó sì dànù. Màá bá yàtọ̀, màá disgrace ẹ lọ́nà ráyè wèrè o o lápọ̀lẹ́ ọ̀kan rárá. Wọ́n jẹ́ kó ní ẹ pé ẹbí kọ́ ló bá tó sì wò ó, èmi kọ́.
Òǹkú, ṣé nǹkan tí mo sọ yìí ti pọ̀ jù ní èdè bá mi bá sọ̀rọ̀.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó sún mi o.
Kí ló sún mi bẹ́ẹ̀? Ẹnjìníà, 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 ẹ má dà sí, ẹ má dà sí. Àwọn ìgbà ní tó máa dá ní tó máa bá ní kalẹ́ ni kò ní tààrọ̀ ṣe pin ní eléyìí rárá rárá yìí. Ọ̀rọ̀ ẹnu mi fẹ́ káwọ̀ mélòó ni ẹ.
Bọ́lájí.
Kí ló ṣẹlẹ̀? Ó dà pọ́n bá mi díẹ̀ ẹgbẹ́ jẹ́ ká làmì ò lọ́mọ́.
Bọ́lájí.
Kí ló ṣẹlẹ̀ gbọ́n?
Bọ́lájí. Jẹ́ ká gbé dání náà, kàlẹ́ fi sílẹ̀ síbẹ̀ náà.
Ẹ já lọ jàre. Ó ti yé mi.
Bọ́lájí, agídí yìí ti pọ̀ jù náà, a máa ní sùúrù.
Gbà.
A máa ní sùúrù, Bọ́lájí.
Kí n pọ́n àbí kí n gbé sí búùtù. Gbà kó fi bọ́ọ̀kà etí náà ló ń bọ́ọ̀kà lẹ́yìn wà dẹ́kun ọ̀hún tí wọ́n tẹ̀ dání ẹ̀rọ tó yìnbọn lápò lára rẹ̀ very useless person. Ìjẹ́ ètè máa lọ, wọ́n á di pé òrẹ́ kadà. Ọjà ń bá ń bí o. Sáyé kí ni ẹ̀fọ́ tẹ̀tẹ̀ náà wàá lò mọ́ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Bọ́lájí, ní sùúrù.
Ẹ tí wá. Máa pa ìpá àwọn mọ́tò, kò fẹ́ kú fáwọn tó ní ẹ́ṣá. Fẹ́ kú fáwọn tó ní ẹ́ṣá. Dáadáa òṣìṣẹ́ ló ní ìràkàtíà.
Bọ́lájí, bọ́ọ̀lù yín ṣe báyìí. Bọ́lájí.
Ẹ ṣe ẹ ṣáà má bínú. Alájà, ẹ má bínú, ẹ gbà mí bí mo ṣe rí. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, àkújèrè wọn lágbára Ọlọ́run.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo tún wá fẹ́ bẹ̀ yín dáadáa ni. Ẹ bá ń bọ́mọ yín sọ̀rọ̀. Ẹ bá mi bá sọ níbi tó ti máa gbọ́. Torí èmi ò mọ ibi tó ti lè gbàgbọ́rọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ó kọ́gun sí yín ju bó ṣe kọ́gun sí mi lọ. Tí ọkọ ò bá fẹ́ràn ẹ̀, kò ní ní kó fi iṣẹ́ tó lọ tún sáré. Ó ti ní kó má ṣe o. Ó tún pàpà lọ ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ tún bẹ̀rẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ ní pé tó má ṣiṣẹ́ yìí mọ́. Gbogbo ohun tó máa ń fẹ́ láyé lòun máa máa fún ẹ. Kí ló tún fẹ́ kó ṣe? Á máa máa tutọ́ sókè, á máa fojú gbà fúnra ẹ̀ ni. Kò wá sórúkọ tí kì í pọkọ ẹ̀. Nígbà míì, mọ́mì wa, tó bá ń bá ọkọ ẹ̀ jà, ẹ̀rù á dẹ̀ máa bà mí, ojú á dẹ̀ máa gbà mí tì gẹ́gẹ́ bí obìnrin. Má ní kí ló ṣe é tó ń ṣe bí ọmọ tí wọ́n gbéra ná, àfi bí ìgbà tí wọ́n kò jáde láti ilé rẹ̀, àfi bí ìgbà tí wọ́n gbéra ná.
Akọ wá pé yẹn akọ. Akọ wà, ó ti akọ dáadáa pàápàá. Ẹ mọ̀ pé kọ́lọ́ Elédùmarè kó ṣàánú wa lọ́wọ́ àwọn tá à ń bí ń sìn ní. Ọmọ tó ti lé rẹ̀ jáde ni, ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ. Ṣé èèyàn rí mi bí mo ṣe jẹ́ ìyá yìí? Á ní mi ọmọ mi ò ti lé rẹ̀ jáde wá, ó ti lé rẹ̀ jáde wá. Tó ti yẹ yín, gbogbo tó ń ṣẹlẹ̀ yẹ gbẹ́kẹ́gbẹ́ ni. Ṣé nígbà táyé ti dáyé kọ̀ǹpútà, tó ti dáyé social network, ẹlòmíì bó bá jẹun nínú ilé ẹ̀, agbèsè orí social network. Ẹlòmíì tó bá wẹ̀, agbèsè orí social network. Ẹlòmíì gan á tún gbé yàrá ẹ̀ pé ẹbí yàrá kọ́lọ̀ yàrá mi ṣe ríre, agbèsè orí social network. Ó ti ń di toníwèrèdè, kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwa ìsàmọ́ ìyá ní old school làwa, torí tá a bá ń kọ́ wọn pé ọ̀nà rèé, ìgbẹ́ rèé, bó ṣe ń ṣe ní ọkọ rèé, wọ́n ní ìgbà ayé ìgbà wa tí ni ayé àtijọ́ nìyẹn o. Ẹ á mọ̀ pé àwọn ọ̀rẹ́ tó máa ń nìyẹn bíi méjì bíi mẹ́ta yẹn, Àwọn gan ẹ̀kọ́ tá a bá fún wọn, àwọn náà tó bá tún dọ́dọ̀ wọn, àwọn ara wọn, wọ́n tún máa bára wọn, á tún tọrọ ara wọn sílẹ̀. Àwọn yẹn ló tún máa kọ́ wọn pé àmọ́ gbà fún o, wo ọkọ ẹ o ṣẹ́rú fún o, tó bá gbọ́wọ́ kan bá gbé ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣe mọ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ṣe social network in tó ń ṣe nínú àkóbá nínú ayé ọkọ àtìyàwó àbí ìyá sọ́mọ, kò máa ń ṣe nǹkan kékeré. Kọ́dọ̀ ń ṣàánú wa ni. Ẹ mọ̀ pé nílùú ta wà yìí, copycat ni wà. Tá bá ti bẹ̀rẹ̀ ọ̀làjú yẹn báyìí, a máa là tán ni. Àdúrà tó ọmọ ẹni tá à ń ṣe tó. Torí ìdí èyí, mo fọlọ́run bá bẹ̀. Ṣé ní gbogbo tẹ́ sọ fún mi pátápátá àti ibi tẹ́ ẹ̀ sọ dé, èmi á bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ó ti yé yín. Màá pe ẹlẹ́dẹ̀ẹ́, màá bá aṣọ tó ń gbé òtọ́rọ̀ púpọ̀ ṣe ń ṣe ní ọkọ rẹ̀. Ẹ̀yin jẹ́ ìyá ọkọ tó dáa ni. Ẹbí bàbá ẹ̀yìn bá jẹ́ ìyá ọkọ tó dáa, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ ṣe dúró lẹ̀. Àmọ́ àwọn sẹ́ẹ̀tì yín gan-an mi sẹ́ pé wọn ò retí tó báyìí, rádaràda ni. Bọ̀tọ́ nígbà yìí jẹ́ ìyá gidi lẹ̀ ṣe ń jẹ́ kóun náà kó fẹ́ jókòó lé ọkọ pé bọ́ ṣe ń ṣe wọ́n jẹ́ ìyá mi á ní à ẹ̀yà ọmọ máa fẹ́ yàwó lọ mú yàwó mi wálé bọ́ kẹ́dẹ̀ tún ayé ẹ̀ ṣe lẹ̀ ṣe wá bá mi.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kọ́ ọ̀rọ̀ ọmọ àgèrè wọn.
Báwo wà ní, ṣé ẹ̀ ń kírun yín dáadáa?
Àákì àákì.
Ẹ máa kí o. Ṣe rí àyè tọlọ́hun, a gbọ́dọ̀ fi dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹ a gbọ́dọ̀ máa ṣe tọlọ́hun nígbà àtàsìkò tọlọ́hun ká máa fi fún un.
Bẹ́ẹ̀ni. Àfi tọ́lọ́run fọlọ́run, àfi sétánì náà fún sétánì, lásọpọ̀ àṣetánì.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun o.
Ẹ ìyá wa, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo kàn ro kankan bẹ̀ ṣe olóòótọ́ fún yín lẹ́wà o, ẹ dúró déédéé. Àmọ́ mo kàn rò ní wípé pẹ̀lú wẹ́dà ta ní nísìnyí, gbogbo orú ṣe pọ̀ lọ́tún tó pọ̀ lósì, tó ní kálukú ń sọ pé orú yìí pọ̀ o, tá à ń pariwo. Ṣé rí gbogbo nǹkan tó fi bú ara yìí, èmi ò bá ní pé kẹ́ ẹ máa ṣí kúrò kátẹ́gùn rere lè máa fẹ́ sí yín lára.
Ìyá wa, ó ti mọ́ra ni, ó ti mọ́ra ni. Tó yẹ kẹ́yìn náà máa lò ní àṣírí ẹwà wa, àṣírí wa, ó yẹ ká máa bò ó. Ẹ mọ̀ òun nítorí àwọn ọkọ wa wọ́n wà láyé wọn ò sí mọ́, a gbọ́dọ̀ máa bò díẹ̀díẹ̀, a kò gbọ́dọ̀ máa expose ẹ̀ anyhow. Irú ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe dátẹ́ lẹ́wà yìí, ó yẹ kẹ́ máa bò ni. Kò yẹ kó máa rí yín tán báyìí, á rí yín tán.
Ìyá wa, ẹ̀ rí mi tán, ẹ̀ rí mi tán rárá. Kọ́ńtọ̀ wa ní ìbá àti bùbá bá ṣe ń wọ̀ rèé, ó mo ṣe wọ̀. Nígbà tó yẹ pé bóyá mo ṣígbà ìyálẹ̀ mi ìgbọ́yàn ta, ó ti yé yín sìn, kò dáa pé bóyá mo wọ̀ nǹkan gbogbo igbá ìyá mi lẹ̀ ń rí. Èmi náà mọ̀ pé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ni. Ẹ̀ rí mi tán.
Tó kò burú, ẹ fà wálẹ̀ báyìí, ẹ fà wálẹ̀ báyìí. Ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ kọ́rọ̀ mọ́.
Mr. Sanusi, Mr. Sanusi, ẹ wá.
Ẹ ẹ
Ṣe bẹ́lẹ́ fẹ́ rí mi ni?
Mo sọ bẹ́ẹ̀, yírọ̀ padà, mo sọ bẹ́ẹ̀. N tí ń dùn mí fún yín ni pé torí pé gbogbo pàdé tẹ̀ ń ṣe látàárọ̀, kò sí èyí tí mi ò gbọ́ níbi tí mo wà ń bẹ̀ wọn. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin kàn máa ń lanú lẹ̀ báyìí tí wọ́n máa ń ṣèpàdé tẹ̀ máa ń ṣe hùn bí ẹsẹ̀ ẹran, ẹ̀ ní rí nǹkan kan tó jẹ tó mú ọpọlọ wá, ẹ̀ ní rí sọ rárá? Nígbà tí irú mọ̀dámù ń fòfin oríṣiríṣi ilẹ̀ fún sẹ́fẹ̀ẹ́ kí gbogbo ẹ̀ mọ̀ ń gbọ́, ó dáa náà, wọn ò ṣe bí dáa kó wá sẹ́nu géètì kó wá bẹ̀ mí sọ òfin wèrè kan tóun ló gbà mí síṣẹ́ ni.
Èyí tó tẹ̀ wá yà mí lẹ́nu jù ni pé iye sáà yìí tún di dandan báyìí.
Ẹ fún yín nù tó dìbí rẹ̀ lẹ́hàn àwọn àwítà ìwé gbogbo yín náà ẹ tọ́kìn bí ẹ̀mẹ̀mà. Ṣé tọ́kìn lèèyàn fi ń ṣe iṣẹ́ ni? Nígbà tó yẹ pé ẹ lọ sùkúù, ẹ lọ lè kàwé, ẹ sì wáá ríṣẹ́ ní àyìn tó jẹ́ pé àti CV àti credit tẹ kó wá tẹ fi wá gba sẹ́ńbì, ó ní nǹkan tẹ jọ sọ, ẹ wàá ro èyí mọ́ nígbà tẹ́nìkan ti dé nísìn. Ẹ wo, kò lè bẹ́ mi sọ ohun tí ò sára rẹ̀ láyé sẹ́.
Ó má dàpọ̀ gà ló ń fún láṣẹ.
Ẹ sọ́gà náà rojú ráyè ara wọn ni. Tó bá jẹ́ pé ọ̀gá rojú ráyè ara wọn, wọ́n mọ̀ pé obìnrin kì í ṣe nǹkan tí èèyàn máa fi ìgbésí ayé èèyàn tí èèyàn máa gbélé lọ́wọ́. Ẹ wò, tó bá bẹ́ẹ̀ mi dán wò, ǹjẹ́ ò síyan láyé tí ó sì lọ gbọ́ ọbẹ̀ lọ́rùn.
Kí lẹ fẹ́ ṣe fún?
Ń ṣe mẹ́wàá fún un, mẹ́wàá ìfojú rẹ̀ kan àtàlátà bàbá alárúbá. Ṣé Sànúsí tó rò pé ń pè mí sọ̀rọ̀ pé Sànúsí lásán ni? Tó bá ń gbọ́ Sànúsí dé alágíjà oògùn, èmi wọ́n ń pè bẹ́ẹ̀. Máa torí rẹ̀ lọ sọ́yọ́. Bí n bá ti ń kúrò lọ́yọ̀ọ́, ìmọ̀ kírọ́ọ̀sì gbogbo inú oko Ọ̀yọ́, Ìsẹ́yìn, Ṣakí ni gbogbo ẹ̀, ìmọ̀ kírọ́ọ̀sì ibẹ̀ lórí wọn. Mo fún ẹ lọ́sẹ̀ 2, tíṣẹ́ ò bá bọ́ lọ́wọ́ wọn, kó pè mí lọ́ọ́ máa lè.
Tẹ̀ bá lè ṣe, inú wa máa dùn o.
Ń ṣe jù bẹ́ẹ̀ lọ, ó gbélé gbọ́. Ìwà wèrè nù. Nígbà tí mo mọ wàhálà tí mo ṣe kí n tó rí sẹ́ńbí, ẹnìkan wà dé yóò lè pé orí òun yí.
Toró ti dọ̀gá mọ́ wa lọ́wọ́ o.
Èmi kọ́sẹ̀ wo máa lọ́n tiẹ̀. Irú wèrè wo nu? Ṣé nǹkan tá a jọ sọ kó tó nígbà bẹ̀rẹ̀ sẹ́nu? No, useless fellow. Ó wá dé tán ní ìṣẹ̀fẹ̀ da gbogbo ẹ̀rú mọ́lúwa rẹ̀ lójú.
Gbèrè wo ló ti bẹ̀ nínú yín?
Èmi ni mo ṣe é mà, ṣé èsì nǹkan kan?
Ìwọ ló ṣe. Ló gún ata gígún ata ìjọsìn sínú ọbẹ̀ fún mi, ṣó fẹ́ pa mí ni?
Ẹ ń ṣe wá alájẹ sọ fún atara ọbẹ̀ rà máa ń sè é ńlá ta fọkáfata síwèé.
Alájà fẹ́ pa ọbẹ̀ rẹ̀ mi ṣe èkó nàta. Nílé ayé yín, nílé ayé yín tẹ́tẹ́ kọ́kọ́ gba permission lọ́wọ́ alájà kẹ́ tó wá bá mi. Ilẹ̀ á ga jù yín lọ. Ẹ kọ́kọ́ wá béèrè permission lọ́wọ́ mi. Nǹkan tálájà sọ fún yín lẹ̀ ń ṣe. Ṣé alájà ló nílé ní àbẹ́ mi? Ẹ sọ fún mi. Orí yín ti burú ẹ̀yin méjèèjì. Ó yá. Ẹ wo láti èní ìlọ tí ẹ bá tún ṣe bẹ́ẹ̀ wá pọ̀, ilẹ̀ á ga jù yín lọ. Ṣé ti gbọ́?
Mo bínú mọ̀, ọ́ èsà tá a gbé ọbẹ̀ kejì.
Ẹ lọ bèrè lọ́wọ́ fà àbí kọ́ lọ ask Google.
Madam, ẹ má bínú o, ifá ń bẹ́ ní gbèbè bí ifá ń ní.
Ìjẹ̀bú ló ń gbé àtèkìtì.
Àtẹ́tọ́ ni mọ̀dámí sọ, ifá yẹ kó ṣoṣo kì í lé Èkìtì, ìkọ̀lé léyà. Oníjọ́ máa ń sọ pé yóò gbà kí fásitì kọ̀lé ọ̀rọ̀ ipò a, ó dé sí kọ̀lé ayé wọ yàgbá.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó rẹ̀yìn ni. Ṣó ti rí ìwọ ti rí ṣiyẹ́ sí Ìjẹ̀bú o, ó dẹ̀ máa máa lọ. Wọ́ ó yá ọbẹ̀ olórí burúkú tẹ̀sẹ̀ yìí ó yẹ wá gbé.
Ẹ̀rọ lílá mọ́mi.
Tí bá sọ̀rọ̀ tó bá tún sọ sí.
Madam, ká lọ́dà dúró ìwé inú.
Ṣọ́ọ̀rẹ́ ṣó ti ríṣẹ́ sí Ìjẹ̀bú Òde? Ó yá gbé, ó yá Ìjẹ̀bú, ó yá ìwọ gbé tiẹ̀. Ẹ lọ dà sínú, ẹ lọ dànù, ẹ lọ dànù. Ó yá gbé, ṣé òṣùnú? Ọmọ wèrè, mò ń sọ̀rọ̀, alájà ń sọ̀rọ̀ nínú ilé mi. Ayé yín ti bàjẹ́, mú mọ̀ nǹkan tí máa ṣe fún yín, ẹ̀ lè pa mí, ẹ̀ lè pa mí, ẹ̀yin lè máa kú.
Ọkùnrin ṣá pẹ̀lú problem.
Hello. Uh-uh. Hello dé, ibo ló fi fóònù ẹ sí látàárọ̀?
Listen please, gbogbo nǹkan tó bá fẹ́ sọ, aṣọ mi iṣẹ́ lọ́la.
Ó jọ kó mọ̀ pé tí n bá tí gbóhùn ẹ̀ lálẹ́ mi lè lọ sùn.
Máa aṣọ mi iṣẹ́ lọ́la.
Okay, mo ti gbọ́. Mm. Okay, tell me you love me.
You know I love you. Seriously, I love you, baby. Ah, ṣé ló yìn bí ẹni kó lẹ sọ fún mi pé wọ́n náà love me.
Okay, love you, love you, love you, love you, love you. I love you so much.
Kò ní lè sọ. Wọn ò tí ì bíire nígbà tí o fẹ́ kú, a sọ pé I love you.
Ta ni?
Ta ni kí ni? Ta ni wọ́n bá sọ̀rọ̀? Ta ni wèrè tó wà lọ́fíìsì tó pe ọkọlọkọ lẹ́gbẹ̀ẹ́ lọ?
Ta ni ò fẹ́ kú?
Ẹni tó ń bá sọ̀rọ̀ lórí fóònù.
Ta ni mo bá sọ̀rọ̀?
Ta ni wọ́n bá sọ̀rọ̀ lórí fóònù?
Ẹ wọ sọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù tó ní pé kò fẹ́ kú.
Ara mi ṣe yín tí wọ́n bá sọ̀rọ̀ tó ṣe pé kó sọ fẹ́ pé lọ́ọ̀fẹ́ ńkọ́.
Can you listen to yourself? Ó sọ wípé ara bí iṣẹ́ mi Ní company mi tí mò ń control bẹ́ẹ̀, ta ni mi ò lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Èmi ò fẹ́ mọ̀.
Ta ni mi ò lè sọ fún pé tó o bá ń bọ̀ lọ́la o, nǹkan báyìí ni kò ṣe fún mi kó o tó débi iṣẹ́ lọ́la? Ta ni mi ò lè sọ fún bẹ́ẹ̀ níbi iṣẹ́ mi? Wà àtọkọ ẹ love ra yín dáadáa, èṣù onídàárín yín o. Tí problem bá dénú family kan tí mo lè jẹ́ pé mi lọ̀gá níbi iṣẹ́ yẹn, ta ni problem dé bá ṣe bẹ́ẹ̀ mi náà ni?
Dákẹ́jà ni Dámọ́lá, kí ló pa ọba iná? Wèrè wọn ló ń pè é lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀ lọ́rùn tó ń sọ pé kó máa sọ pé "I love you."
Èmi sọ pé ọkọ pé mo love ẹ, èmi love èèyàn? Ah, no, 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 o ti disappoint ara ẹ̀ níṣẹ́. Ta ni mo ẹ́ bá sọ fún yín pé mo love láti gbà tí mo ti mọ̀ yìí? Ta ni? Èèwọ̀ wà bẹ́ẹ̀ pé kí n sọ fún ọmọọṣẹ́ mi wípé òun àtọkọ ẹ̀ wọ́n gbọ́dọ̀ máa love ara wọn dáadáa. Tí wàhálà bá ṣẹlẹ̀ nínú ilé wọn sì, ṣé mọ́rí mi ló máa padà wá? Àbẹ́mi kọ́ lọ̀gá ni.
Àwọn ọmọ tẹ̀ wá ní ìdílé nígbà ẹ máa jẹ́ pé tó bá sọ pé mo wà pa yín yàn.
Mo fún yẹn farabalẹ̀.
Wọ́n ní wàhálà yẹn
Farabalẹ̀. Wo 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 ni fóònù mi ni. Gbà kó yẹ̀wò ẹ̀ tí bàbá sọ̀rọ̀ yẹ̀wò.
Kí ni kí ni ṣe? Ẹ̀yin tẹ́ korúkọ ṣe wá mi sọ.
You see?
Ìwọ tó bá tó lè sọ pé kí ni kò wọ́n ṣe tó bá wọ́n ìwọ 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 mi ò wọ́ mi ò wọ́ ẹgbẹ́ yọ ọ̀gá yọ ọ̀gá yọ ọ̀gá yọ ọ̀yà ọ̀yà mi ò jẹ́ kí dẹ́ wọ́n ní kú wọ́n ti fẹ́ kú ilé ọ̀bẹ mo fẹ́ kú ẹ̀ pa mí pa mí ọ̀yà pa mí pa mí pa mí ọ̀yà pa mí ọ̀yà.
Wà á tẹ̀ yẹ̀wò náà. Ebebe ye, ebebe ye, wà á tẹ̀, wà á tẹ̀ kí mo fẹ́ bí kò lọ máa dúró sí o, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ẹ o, èmi ń gbádùn ẹ o, mi ò lọ́ọ̀fù èèyàn mi má kú kóró.
Ẹ onírò ṣe àgbàyà ọ̀yà ọ̀yà àgbàyà.
Ṣé obìnrin kò mọ̀ ẹ́ dúró? Má bínú jọ.
Let's go.
Let's go to where? Kí ló tún ṣe ẹ báyìí gbogbo ẹ? Jọ, kí ló ṣẹlẹ̀ gangan? Kí nìkan tó wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ jáde tó lè sọ? Lẹ́nu sí síbẹ̀ yẹn kí n kò sáré jọdún síyàn kí n padà, ó ti ronú lọ wojú ẹ̀ ló ti pọ́n yẹn, ó ní kí n jẹ́ ká go to where? Kí ló bó la fẹ́ máa lọ? Bá mi sọ̀rọ̀, kí nìkan tó wà bẹ́ẹ̀ tó lè bá mi sọ? Àti wà papọ̀ ó ti tó bí ọjọ́ 3 náà. Tó bá nìkan tó wà bẹ́ẹ̀, ọ̀rẹ́ kan tó ṣe mí rè àdẹ́mọ̀kọ́ta àròkàn ló mẹ́kọ̀ àsùn dá wa o, because èmi rò pé òun ronú nǹkan kan ni. Tó bá dẹni tó ń ro, jẹ́ ká jọ sọ.
Bọ́lájí, jẹ́ ká máa lọ.
Ismail, a lè lọ, a ní lè lọ, because èyí tó ń bọ̀rọ̀ ẹ̀ lọ máa débi pé màá lọ fẹjú ẹ̀, máa láti pe ìyàwó ẹ̀ jókòó kí n bá kí n fọ̀rọ̀ ẹ̀ lọ. Ó dà fún nìkan ló mọ right key tó máa tẹ̀ lára ẹ̀. Kí ni wà abnormal now? Wọ́n ní kí n jẹ́ ọmọkùnrin ṣe máa tó yẹ kó wà ti ronú lọ at every given time, wà ti ronú lọ, wà ti máa sunkún. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àmọ́ sọ mí di wèrè náà. Ah, ṣé máa ń ta àwọn tó rẹ ní bá nìkan máa tó rẹ ní bá sùn tọrọ. Tó bá ní tó ṣẹlẹ̀, bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Bá mi sọ̀rọ̀.
Mama explain for later, jẹ́ ká lọ.
Explain sí tó bá lè explain sí àlọ́ bí wọ́n kọ́ bí wọ́n kú bọ́ọ̀lẹ̀ ká lóde máa ní máa explain later. Bá mi sọ̀rọ̀ náà, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé kíní. Ah, kí ló ṣẹlẹ̀, ọ̀gbẹ́ni?
Bọ́lájí, jẹ́ ká máa lọ, mama explain for later.
Mo ti sọ tèmi fún ẹ. Advice mi fún ẹni pé ètè dára mọ́ra, because ní orí títí ológun má lè sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kìlómítà ti bẹ̀ jáde. Nǹkan báyìí ló ń ṣe mí, nǹkan báyìí ni mò ń rò ó. Àná àwọn ọgbọ́n báyìí la fẹ́ dá sí o. Ah, lọ máa sọ mí di wèrè sí ibà yìí kó tó rí ẹni little chance báyìí, ronú ni ìrònú ń dá nǹkan gidi sára o. Ọlọ́run máa pààyàn sáyé ni o, máa pààyàn sáyé díẹ̀díẹ̀ ni tọ́lọ́ mọ́ra sọ fún ẹ yẹn.
Kí ṣe kí ṣẹlẹ̀?
Sàmúrà.
Sọ̀rọ̀ ẹrú rẹ̀.
Ẹ̀sùn bàkí mi ẹ fi inú ilé sílẹ̀. Wàhálà mọ̀dámù ti pọ̀ jù.
Torí wàhálà màdàmú rí wọ́n ṣe fẹ́ padà lọ ìlú Èkìtì, ẹ mà sì ṣe ń tà.
Òṣèyà ẹ mọ̀dámù mọ̀ owó ojú ọ̀gá ni mẹ́tì. Èkìtì lágídí kí n bá gbèrò àmì yọ sínú mọ̀dámù lẹ́rẹ̀ kan ṣoṣo. Wàá kí mi ṣáàkì o, mo kúṣẹ́.
Mo ti ń kí ẹ ṣáàkì o, mo ti ń kí ẹ. Ìwọ fọ Èkìtì kan làgìdì níbi Ìjẹ̀bú wa togun-togun ráwa fi ń ṣe é. Wéèrí ibi rí Ìjẹ̀bú ti ń jà kó rí ibi rí Ìjẹ̀bú ti ń jà rí ni wẹ́ni sọ wà. Ó sì ti iye rẹ̀ àti tọkọ rẹ̀ rí mò ń rò àti fi irun ẹ̀ àti fi fún májèlé jẹ tipẹ́.
Pẹ̀lánú ṣe múrìn iye ti pọ̀ jù.
Èyí là ẹ̀ ó dà wà.
Bóyá ká fi
Ní dẹ̀ nínú oògùn yìí májèlé ó jẹ́ kó kú. Kí n ṣe ẹ̀? Wẹ́ẹ̀ lánú. Bẹ́ẹ̀ lọ sí.
Èkìtì, Sámọ́ra, ẹ̀yin méjèèjì ẹ bá mi lókè.
Ògúndé! Ọmọ ọ̀gá ìsọ̀ tó ti tó dé nílẹ̀ rún gbọ́. Bàbá tẹ́. Atẹ́kọ̀ọ́ ti gbọ́, ó ti gbọ́.
Ẹ kúṣẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Kó mọ̀ bá sí náà ni. Ẹ má bínú pé mo dín lọ́wọ́ sẹ́tẹ̀ǹsì. Mò ń wo pé ó ti tó bí ọ̀sẹ̀ kan nísìnyí tí oṣù ti parí. Olú oṣù tí ìgbà bó lu ẹ ṣe máa gbowó oṣù. Mo rò pé kí wàá ló fẹ́ ṣẹlẹ̀ pé bí a kí n mẹ́nu ara mi kí n wá fi ṣàlàyé fún yín pé ẹ lè mọ̀mọ́.
Kí ni ìwọ ṣe tó wo oṣù tí fi tẹ̀ lọ́wọ́ dì sí?
Iṣẹ́ tẹ́ gbé fún mi náà mò ń ṣe. Mò ń ṣe iṣẹ́ mi bó ṣe yẹ kí n ṣe. Mò ń ṣí, mò ń tì, mò ń ṣí, mò ń tì. Mo sì secure life àwọn èèyàn.
Ṣèbọ́nà ọmọ Ọ̀yọ́ ni ẹ ní.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà já sí. Àwọn ọmọ Ọ̀yọ́ popular gan. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Tẹ bá ń gbọ́ agboolé ààrẹ ní Sanga, ibẹ̀ la kalẹ̀ sí, ibẹ̀ wọ́n bí bàbá bàbá mi sí. Igi sí wọn wájú ilé wa báyìí.
So o ti wá gbàgbé láti jẹ́wọ́ ọmọ Ọ̀yọ́ fún mi.
Wèrè wo ló sọ báwọn? Ayé ẹni sọ báwọn ò ní dáa. Ṣé mo ní mo fẹ́ wà tí ò dáa fún yín ni? Àwọn èèyàn mọ̀ kúrò o. Lémi tó jẹ́ pé mo ti fi ẹnu, mo ti fi ta ọjà yín, mo ti fi polówó ọjà yín káàkiri gbà. Ọ̀gá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dé nìsín o, wọ́n mọ iṣẹ́ wọn bí iṣẹ́ o, bí wọ́n ṣe ń ṣiṣẹ́, ìní wọ́n ṣe ń ṣe wọn o, kọ́lọ́n jẹ́ iríṣẹ́ gidi gbà ni o. Bí mo ṣe ń sọnù, wèrè wúlò wá bà mí jẹ́ lójú yín.
Níwọ̀ tó sọ yí pé o fún èmi níjọ́ 7 tí wọn ò bá sack mi níbi iṣẹ́ yìí, á jẹ́ pé ọmọ àlè Ọ̀yọ́ ni ẹ́.
Ìjọba kò rí bẹ́ẹ̀ jẹ́. Ẹ wo irọ́ wọn fẹ́ pa, wọ́n fẹ́ bà tètè mi jẹ́ lọ́dọ̀ yín. Ẹ má dá wọn lóhùn rárá o. Sẹ́ni kódà ń tẹ́ fi gbà mí gbọ́ tó bá gbé mo sọ bẹ́ẹ̀ kó kọ́kọ́ pa mí dànù kó mo fẹ́ jẹ̀nu rẹ̀.
Àṣẹ ti gùn.
Ah! Wọ́n mọ̀ sáré sàṣẹ báwọn tí ẹ mọ̀ bí a mọ̀ ṣe pé fùjú ni. Kò burú gbà náà tí mo torí ẹ̀ wà.
Ṣó lè excuse me?
Àyìn lè ẹ fún mi lówó oṣù mi sọ.
Bọ́tà kò ní ọ́fíìsì mi, kò get out. Mo ní kó bọ́tà kò nínú ọ́fíìsì mi. Are you deaf? Idiot.
Ẹ lọ ọkọ mi. Àlàáfíà ni mo wà o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mo ní kí n bèèrè lọ́wọ́ ẹ̀ ní ṣé ò gbàgbé ohun tá a jọ sọ? Ọ̀túnla kẹ, ọ̀túnla yẹn ti pẹ́ jù o. Ọ̀túnla ti pẹ́ jù. Wọ́n ní ẹ̀gbọ́n ọ̀la ni mo dá pé kó wá gba owó yẹn. Ẹ ọ̀la ni mo dá ojú òní tí ọkọ mi má jẹ́ kán fi mí ṣẹ̀sín. Ẹ mo wà ń lẹ́mi ò jáde. Ó dá ń gbà yẹn màmá retí ẹ. Ojú òní tí ọkọ mi. Gbogbo ẹni tó bá ní bó ṣe ń ṣe kò dùn mọ́ òun nínú ògùn láka iye ọ̀sán ẹ̀ ló máa fẹ̀ jẹ́ wọn wẹ̀. Ṣọwọ́ ní gbogbo àwọn ọ̀tá ẹ̀ pátá báyìí, ó máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ rìn jáyé orí ẹ̀ ní láṣẹ Èdùmàrè. Ó ṣé ọkọ mi, ó ṣé wọn máa kẹwọ́ náà. Ah, wọn dáadáa.
Hello, aláì alfa. Wàhálà ẹ̀ pọ̀, máa ṣiṣẹ́ lọ jàre. Àmá ṣiṣẹ́ lọ, wọ́n máa báṣẹ́ lọ, kò sí wàhálà. Mo ti sọ fún ẹbí tí ń wá yìí, èyí tó jù ni mo ti rọ aláyé ti wà nílé fọkànbalẹ̀. Mi ìwà rí kí n má fáyìn jáde. Mo máa fáyìn lọ lé ṣáà ni ó ti yẹ. Ẹ fọkànbalẹ̀, ẹ máa báṣẹ́ yẹn lọ. Kémi kọ́ dé, kémi wá gbé, kémi dẹ́mu ṣánṣán fẹ́yìn, kémi máa bá tèmi lọ. Ó ti yé, àdè má pàdé mọ́. Ẹ òun náà wà lẹ́gbẹ̀ẹ́ mi bíbá yìí. Àjọ wà ní. Ọ̀yà.
Hello. Ẹ àjọ wà náà. Okay.
Kò ṣáà ti ló ti gbóhùn ẹ̀ sí, kò sí wàhálà. Nǹkan máa ṣẹlẹ̀ nígbà ayọ̀ lọ́hùn. Muhammadu torí gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀. Mélòó ni ó yẹ ẹmu kankan ẹ̀ pé dọ́sìn ẹmu kankan kó jẹ́ mẹ́fà. Ó ti yé yín, màá yanjú ẹ̀. Ẹ ọ̀gbẹ́ni màá pì ẹ̀kẹ́ ẹ̀dì lọ́dọ̀ ẹ̀.
Abbas oníjàngbọ̀n.
Sáyẹ́sì ara èmi níjọ̀gbọ̀n mi kọ̀wọ̀ sí ni. Ẹ̀sì sáyẹ́sì.
Báwo o ti change?
Ẹ̀gbọ́n mi.
O ti change náà.
Bàbá mo lè ṣe èyí, àbákúlà ṣe irú ẹ̀ bí ṣe máa lo tèmi tán nìyẹn ọlọ́ọ̀ ẹlẹ́dàá ń gbọ́ kí ni fẹ́ ṣe ń jìbù.
Ṣé wàá okay?
Wèrè ń ṣe ẹ̀yìn gbogbo yẹn kára ẹ̀ tèmi. Ọ̀gá kí ara ẹ̀ dáadáa jàre. Ṣé kò pọ̀ lójú ẹ̀ nù? Kò pọ̀ létí ẹ̀.
Bí mo ṣe ń káàárọ̀ tí mò ń kú tí mò ń ga ẹ̀ kò wú ẹ lórí. Àlẹ́kà tó ń bẹ̀rẹ̀ tó ń béèyàn kò ṣàṣe tì rí bó ṣe wà ẹ̀. O mọ̀yàn náà àjò mọ̀yàn. Aláyé àtẹ̀kọ́jọ ìjókòó mi rárá jà.
Bẹ́ẹ̀ ni o, àdúrà ló ń gba agbára kọ́.
Tòótọ́ ni ẹ̀gbọ́n mi, àdúrà ló gba agbára kan tó tọ̀ bọ́ ilẹ̀ ibòmí tọ́ba gbàgbára lé ọ̀ní yọ ṣọ́ṣọ́. Aláyé mi kò ní bàjẹ́ pé oníṣàṣetì. Dídẹ̀ lè jọ̀gẹ̀dẹ̀ àwọn máa dẹ̀ ẹ́ nì. Ayé òkè ní òrí kó tó yọ, òní rí nira láyé ẹ̀. Abẹ́rẹ́ máa ń ṣàṣeyọrí ni àṣeyọrí ni tiẹ̀. Wọ́n máa lọ wọ́n máa bọ̀ ọ́ ni. Ibi tó ti mú ṣọ́ṣọ́ ẹ̀kan Ọlọ́run ẹlẹ́dàá mi gbọ́, ó ní máa mọ ọbẹ̀ gbàgbẹ́ rúṣo. Jèmi mo sọ fún yẹ eléyìí máa fáyín délé ṣáà ni kò ṣeé tì rí. Ọmọ mo wà pa.
Ẹ̀ ń ṣẹ̀wà. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ káàsán. Ismail, mo fẹ́ rí ẹ.
Yes. Ṣé kò lè?
Kò ní, mo fẹ́ rí ẹ.
Alright, mo ń bọ̀.
Mi fẹ́ rí ẹ nísinsìnyí.
Ok, Abbas, mo ń bọ̀.
Kí ló ṣe báyìí? Ṣé wàá lẹ̀kọ́ lọ́wọ́ fún nǹkan tó kó lọ fún wọn? Ẹ̀yà máa gbowó, ṣáà ti fojú owó. Àwọn ọmọ owó máa tẹ̀lé wa délé. Ọkàn balẹ̀ ní sí wàhálà. Yọ sọ̀rọ̀ tán.
Ó fún mi gan ṣá. Ṣé o ti gbàgbé pé mo sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ mi fẹ́ ṣe nǹkan ni? Ó ti lọ ra aṣọ lọ́dọ̀ Alájà Sherifat ní Tom Jones. Ṣàìṣàì gan ti sanwó títí ẹ̀, òun àti ìyá Wàrísì ẹlẹ́ja. So èmi nìkan ni kí n má rà àbí?
Ẹ ọ̀dà, má worry, tó bá di ọ̀la. Wọ́n gbé weekend láwọ̀ ẹ̀ máa get ẹ̀ fún ẹ. Ó ti yẹ.
Ó fọ́ ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, ó wá dá mi lóhùn jọ.
Mo fẹ́ fún Abbas lówó ni.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kò lè work.
Alright, mo ń bọ̀. Ẹ Abbas.
Wo bí, wo bí. Bá mi nísìn, nísìn, nísìn.
Abbas, mo ń bọ̀, tó ti yẹ.
Àlàyé
Mo ń bọ̀.
ẹ ṣé kí ìwà báyìí náà ni àbí ẹ máa yẹ kí n dúró kó báyìí náà?
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀, o lè máa lọ tó bá di next week kó pè mí.
Ẹ̀gbọ́n ẹ gbowó lórí burúkú owó ọ̀sẹ̀ olófi wẹ̀ mọ́.
Ọṣẹ kí ni à?
Àyíjọ́ títí wáìbà ìgò ṣẹlẹ̀ rí irú kí wá ibo ló yànà níbo ló sùn mọ́jú.
Bíi ti báwo?
Ó lọ forí kó òkú àbí.
Fílẹ̀ jàre à. Gbowó gbogbo.
Mi ò ṣẹ̀ṣẹ̀ lè máa kọ́ ẹ ní iṣẹ́. Ó ṣáà ti mọ nǹkan tó fẹ́ ṣe. Ó máa tẹ̀lé wọn lọ supply àwọn ọjà yẹn. Ó dẹ̀ máa dúró tì wọ́n títí wọ́n máa fi ṣe tán. Ok? Ẹ gbà tí ẹ.
But why tó ṣe jẹ́ pé obìnrin lẹ̀ ń rán níṣẹ́ ọkùnrin? Ẹ bá rán Mr. Ismail now.
Baby, no, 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 no. Senior staff ní Ismail. So kò yẹ kí n rán nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé ti yẹ ó ní ọ̀tọ̀ ọ̀tọ̀ ní nǹkan tí mo pè fún tí mo fẹ́ bá sọ. Ṣé ti yẹ sìn? Yeah.
Okay. Reason tí wọ́n ṣe máa lọ nìyẹn because senior staff ni wọ́n. Yes.
I think you are making sense. Ṣùgbọ́n orí mi ti dàrú. Àbúrò pé torí mo jẹ́ gàbí, kò sí ìgbà torí èèyàn òun fẹ́ yí bákan bákan. Mi ò ròdé gbogbo ibi tó sọ dé yẹn rárá rárá. Jẹ́ wọ́n mú, oh sorry, kò mọ̀ pé ń di ẹ̀, I'm sorry. What's your name? Ìfẹ́ àbí?
Ìfẹ́ Olúwa.
Oh, no problem. Ìfẹ́ anything. Mú ìwé ọwọ́ ẹ̀ mú fóònù. Ẹ̀ òun ló máa lọ bẹ̀ẹ́ sìn mú fóònù. Ìwọ ló máa wá lọ.
O ṣé gan, mo really appreciate it.
Ọlọ́run ló lọ́pẹ́.
Alright, jẹ́ kí n máa lọ.
All right, darling, take care.
Lọ́rọ̀ ṣe lè.
Ismail.
Àwèrè ni ṣé kò pọ̀ lójú ẹ̀ ni? Ṣé ṣe máa ń kilẹ̀ ẹ̀ náà kò pọ̀ létí ẹ̀ náà? Àbí?
Ọkọ ẹ take it easy now. Obìnrin lẹ́sẹ̀ tí láyà yìí now. Ẹ harass ẹ̀ nìyẹn now. Ẹ take it easy.
Wà ṣé gálà wà lórí ẹ̀? Ṣalábàárù ni ẹ̀ ni? Ṣé fẹ́ bàárù ti ẹ̀ ni? Ṣé òṣìfún mi wà ní orúkọ tiẹ̀ ni? Ṣé mo rí ẹ mo ta sí ẹ ni? Tó bá sí kórìí burúkú náà, wò ó tá máa fi ṣe tán, má nẹnu sọ́ọ̀ tó wà lẹ́nu, tó bá nẹnu sí máa gún ẹ lẹ́nu. Ẹ máa gún ẹ lẹ́nu mo sọ. Wo òṣìfún mi àbí kí lọ́ọ́ pe tiẹ̀? Wò ó, má bẹ́ẹ̀ mi lọ pákéjì wèrè, má bẹ́ẹ̀ mi lọ pákéjì wèrè, máa yá sọmọ ẹ láà máa ju súdù fún ẹ. Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ gbé ọpọlọ lófo ni ẹ? Ṣẹ́nu mi rùn ni? Ṣe ìwọ kàwé ni? Ṣe o gbọ́ pé ìbò sọ pé wọ́n ti ṣe ni? Ṣé wọ́n ní dandan ká fọnú láàárọ̀ ni? Èmi ò fọnú láàárọ̀, ẹlẹ́ni máa ń fọnù. Ìjọ irú tí náà kó lè máa mú sí, kó lè máa pé èrè wà lára mi. Wo sórí jẹ́ ìsọ kíní kan fún ẹ. Sáyẹ́nsì tó dè mọ́lẹ̀, òun ló gàjẹ́ àbáṣe tèmi òrin di o. Mo ò mọ mi. Kẹ́gbẹ́ bá lẹ̀ síbẹ̀ tán lọ mọ omi tán. Tọ́mọ mi yẹn kọlẹ̀, ó ti yẹ. Fúnra mi ni wàá bá ẹ. Fúnra mi, máa ká àwọn onígà sọ́tún, máa ká àwọn onígà mi sósì. Ó ti yẹ, wọ́n wá ká ẹ mọ́lé, wọ́n kín ẹ mọ́lé. Gbogbo wèrè tó wà nílé yẹn, wàá rí pé o máa fílẹ̀ lọ ni. Wọ́n lórí burúkú yìí. Ṣé pé ò jẹ́ kí kárì mọ̀? Èmi jẹ́ kí n ti máa kọjá tẹ́lẹ̀. Àwọn ọmọ mi tó bá ń kí mi, ọ̀gá kan, ọmọọṣẹ́ púpọ̀, everlasting property, wọn ò lè kí mọ́ sí ìgbà tó mi ń yọ owó mọ́. Ìwọ lórí burúkú ọmọ yìí, ìjọba jẹ́ máa ṣe fún ẹ. Wàá rí, olórí burúkú àwọn tó ní ẹ. Ah, ó tún dúró, ó lè ṣe wọ́n mi, ẹ yá mi lè, ṣe ẹ ń ṣe é ni. Ah, ṣé èmi náà ni wá di kí lórúkọ ẹ̀? Látà mo ṣe fún ẹ, wàá tún mú ìyá ẹ̀ wàá rí. Lórí burúkú àwọn ilé ìfẹ́.
Ee, Ismail, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ó ní. Kí ni wọ́n ló ṣẹlẹ̀ náà? Ok, níbo ni wọ́n wà báyìí? You know what, ọ̀rẹ́? Please take it easy, eh? Take it easy on yourself. Tabara máa sọ̀rọ̀ mọ́, please just take it easy on yourself, okay? Ẹ máa tó yín wà ní usual spot. Mo tẹ̀lé lọ bí àtàbà tẹ̀sí lọ́gìn sí pé màá pè ẹ́ o. All right, I know wàhálà. Ẹ máa kọ́ ẹ̀ lára láìpẹ́. All right.
Baby, kí ló ṣẹlẹ̀?
Ismail ni. Ó ní issue níbi iṣẹ́. Ó serious gan. Ah. Wọ́n máa worry, don't worry, we'll sort it. Don't worry, I'll sort it. Ní ọba fàájì jẹ́ fún wọn. Wọn kò tọ́lọ̀ tiẹ̀ lọ wúlò. I love you, I love you. I love you, I love you. My body, my money, na my own. Oh, baby.
Èwo nu wọn gangan ló mọ ibi tèmi àti Ismail láti ń béèrè ìfẹ́ wa bọ̀? Àtọjú àti mú wọn kò séyìí tó tó gbé mi sáré o. Mo kàn ní kí wá sọ fún yín ni kí tó mọ nǹkan tí màá ṣe fún wọn.
Ọkọ mi ìfẹ́ kọ́rọ̀ àwọn pípù jẹ́ kó jẹ́ ìjọ lójú fún ẹ. Ó mọ̀ pé lórí burúkú family ni wọ́n. Ṣáà yẹn ló máa sọ̀rọ̀ sí ẹ tó máa jẹ́ bàbàrà fún ẹ? Ibi tó rí àwọn bá pé tó yẹ kán lajú, tán kàwé, tán ní exposure, ó yẹ kán mọ̀ pé silence best answer for a fool. Òfin tó mú ẹ tó òfin bá wọn sàn kọ́kọ́ tí kà wọ́n kún fúlù ni. Bọ̀tán ọ̀hún lórí tó ń rò ó, wọ́n kàn máa ń jambla ni. Táwọn bá mọ̀ pé àwọn ya wèrè, kán lọ sáró, kán lọ gba certificate wá. Ọ̀ wá mọ̀ pé nídìí ilé tiwa tí wọ́n bá sọ pé òun ya wèrè, tó bá lóun ya wèrè jù bẹ́ẹ̀ lọ, a máa mú wèrè orí ẹ̀ bá máa sọ kalẹ̀ bá wa bututu sí i. Táwọn bá mọ̀ pé àwọn dára àwọn lójú sí àwọn fẹ́ jà, àwọn oníkìmí, wàláì, kán lọ sáró, kán lọ gba certificate wá. Ìgbà iná máa mọ̀ pé àwọn táwọn bá fà á ó kọjá bẹ́ẹ̀. Ìwọ jẹ́ kó mọ̀ pé level tiẹ̀ yàtọ̀ sí tiwọn ni. Táwọn bá jẹ́lò sí èèyàn tẹ́pẹ́lẹ́ zero level náà wà, ṣá máa bá rù wọ̀jà. Ìwọ tó ń táyé ẹ̀gbọ́n wọn ṣe, táwọn rò pé bóyá táwọn ti bàjẹ́, ara ló ń ta wọ́n. Kí ni mo sọ fún ara jẹ́ kálára máa ta wọ́n, bó bá yá wọn á bugi jẹ.
Nǹkan tó ń ṣe mí láàánú ni pé wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kíyà jẹ́ Ismail.
Wo tí Ismail bá ṣe fọlọfọlọ pẹ̀lú wọn, jẹ́ kó jìyà. Bẹ́ẹ̀ ni, ṣé wọn ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bá jìyà ni?
Àmọ̀rí ò bá kú sọ́run ò bá jà, ẹ tó máa jìyà kó jìyà. Wọ́n ọkọ mi, mo fẹ́ kó fi ọkàn ara ẹ balẹ̀. Ṣó ti yẹ ẹ́ sìn? Kò sí nǹkan tí bàbá lẹ́nìbọ̀dì lè fi ẹ ṣe. Tábà láwọn ya wèrè, wọ́n á rí wèrè tójú ti wèrè tiwọn lọ. Ṣó ti yẹ ẹ́ sìn? Wọ́n gbàgbé ọ̀rọ̀ tí wọn afẹ́fẹ́ lọ̀rọ̀ wọn, afẹ́fẹ́ ti fẹ́ lọ́ máa yá.
Láyéláyé ò lè bá mi sọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ó lè tó bẹ́ẹ̀. Láyé kò sún tó lè ṣe sábà. Èmi lèmi bí ọmọ ti tèmi. Ṣé o rí ọmọ àjà mi lọ́la mílíkì tọmọ mi mú nú ẹ̀? Lágbára Ọlọ́run apẹ́ ò ní ká. Ṣé o wá rí ẹrù ẹ èyí tó kéré jù àti èyí tó wúwo jù, gbogbo ẹ̀ pátápátá ló máa kó. Torí kàkà kí kú má jẹ sẹ̀sẹ̀ ni, á yà wọ́n fi ṣàwàdànù ni. Gbogbo gbèsè ayé ẹ̀ ó ti parẹ́, ó ti tán nínú lẹ́yìn. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún ẹ.
Màmá, ẹ jẹ́ kẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́. Nílé ayé yín, tẹ́ bá tún dọ́ṣọ́gbọ́ ẹ̀ fi ṣòro, ilẹ̀ á ga jù yín lọ.
Ìyẹn ìwọ náà, ó dà mo fún ẹ lọ́jọ́ 7. Bẹ́ẹ̀ ni, wàá pòórá bí so, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ wo ìyá, ẹni tó bá dárí sọ apá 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 ni. Ẹ má gbàgbé yín pé igbá tó bá ti fọ́, ìyẹn ti dèrò àkìtàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi gan fún yín ní ijọ́ 3. Tí ẹ bá lo ijọ́ 3 sí nílé ayé yìí, á jẹ́ pàkọ́ ni obìnrin ni yín.
Èmi ò mọ̀ pé ọmọdé mi ẹ̀ ní ò mọ̀ pé bẹ́ẹ̀ ló kù. Ọmọ kékeré ni ẹ tó fẹ́ jóná tó wá lọ fi epo para tó jókòó sẹ́gbẹ̀ẹ́ náà. Ájọ wúrúwúrú ni. Èmi ti wá rí pé níbi tó gàndé, oògùn ọ̀gẹ̀dẹ̀ òun ló fi ń gọ̀pẹ́. Ta ni ò mọ̀ pé ó máa kú ni? Ó dà o, ikú ń bọ̀.
Ẹ wò ó, ẹ̀yin gan ẹ ní ṣerú ẹ̀ mọ́.
Wo jẹ́kẹ̀ mi sọ fún ẹ o, ṣorí tágbàlagbà mi tó fi ju ọmọdé ẹ lọ. Èmi mo wí bẹ́ẹ̀.
Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni? Ilé ọkọ mi ni mo wà yìí. Ẹni tó bá fẹ́ lé mi kúrò bíbẹ̀, òun gan á gbìyànjú gidi gan ni. Àti pé ẹ̀ lè mọ bí tèmi àtọkọ mi sí ń bọ̀.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Dákẹ́dákẹ́! Ìwọ òun bẹ́ gan, òun fò, ìwọ náà fún yàn lọ́jọ́ 7. Ṣé o mọ̀ ọdún 7 ni bàbá ọjọ́ 7 ni? Ọjọ́ 7 ló bí ìṣẹ́jú 7. Ìṣẹ́jú 7 yẹn gangan ni bàbá àyà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣé nígbà tí mo sọ̀rọ̀ ìsọkúsọ ni o, èmi ò tiẹ̀ mọ̀ pé.
Ẹgbẹ́ ní lẹ́gẹ̀dẹ̀ rẹ̀, ó dàgbẹ́ ti ya wèrè, orí ti dàrú àbí àbọ̀lọ́fẹ́ bá ti yí jẹ́ ni. Ẹ kàn sọ̀rọ̀ ẹ̀ jí ti ara tó ẹ̀ jù báyìí lọ. Mo tẹ rò pé èèyàn kan tó tiẹ̀ ní fọ́ọ̀tò lé kan lábọ̀ wà bá ni. Ẹ tó ẹ lẹ́ lọ́ ń bẹ́ sí yàrá yàrá tó lè pa yín dànù. Ó dàgbé orí ti dàrú, àwọn wàá ṣeré bí o.
Àwọn àgbà yín ò ní dá àwọn Ọlọ́run ò ní dá àwọn àgbà yín láàmú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi.
Yorùbá sọ̀kù, Yorùbá sọ̀kù, sórí tó mú dání yìí, ń láti sọ.
Ẹ má sọ.
Wò ó sùn, ó sùn obi, wò ó sùn obi, tó bá ti dọ̀rùn wàá lọ sọ fún bàbá pé ẹnu ẹ̀ ló pa ẹ́. Movement, movement.
Àmọ́ a dúpẹ́ fọlọ́run náà ni, kò sí nǹkan méjì tá a ṣe ju pé ká dúpẹ́ lọ. Torí bẹ́ẹ̀ tí rọra rí ni tó ṣe wáyé òun, èyí tí Yorùbá máa ń pè àlágọ̀ kì í ṣàlágọ̀ o. Pẹ̀lú ń tẹ́ rí tó wá tún jẹ mọ́ pa ẹ pé èèyàn wà ń fìbọn lé èèyàn lójú rẹ̀, á lè tuntun wá ń la pípa lọ. A dúpẹ́ fọlọ́run, a sì mọ tá a bá sì lé lórí, kì í ṣàlágọ̀ nìyẹn.
Ṣé tí ẹ rí àáfà, ṣe rí oríta kò yé mi ni mo wà yìí. Tí n bá ló yé mi, mo parọ́ ni. Tí n bá dijú, ìbọn ni mo rí o. Kódà àìlè wá sọ́dọ̀ yín yẹn lọ́la wípé ẹ̀rù ń bà mí pé tí n bá jáde kó má mi ní mọ ibi tí màá wò, bóyá ọ̀tún ni bóyá òsì. Òun mo ṣe ní pé kẹ́ ṣàjọ nítorí Ọlọ́run, kẹ́ yọjú sí mi. Àáfà, gbogbo ibi tá a bá máa gbégbà, bá a bá máa ṣe gbégbà, tọ́lọ́run ò ní jẹ́ ká la burúkú àlá ibi kó ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ. Ẹ jọ̀ọ́ àáfà.
Ìyá wa, mo ti sọ lẹ́ẹ̀kan pé àdúrà kì í pọ̀ jù, àdúrà náà la sì ṣe. Á bẹ̀ lọ́hùn, àmọ́ yóò la àwẹ̀ lọ, á gbá àwẹ̀. Sọ̀rọ̀ mi ti yé yín. A bá ti bẹ lọ́hùn, tá a ṣe sàárà, tá a ṣe gbogbo nǹkan ni, ẹ fọkàn yín balẹ̀ pé Ọlọ́run ó ṣe rọrùn. Èyí tó wá tún jẹ mọ́ ọ̀rọ̀ nípa ti ọmọ yín tẹ́ sọ ni, nípa ọ̀dọ́ ó ṣe ní iṣẹ́ pẹ̀lú ọ̀gá ọ̀sẹ̀ ọ̀gá Ismailu. Ní tí màá ṣe ni wípé ìbẹ́ lọ́hùn ó kùn tiẹ̀ náà pẹ̀lú sàárà. Yín wàá ṣètò tírà kan fún yín. Àmọ́ tírà òun ni ó mú dání o, yóò fi sára lọ sọ́dọ̀ ọ̀gá níbi iṣẹ́ wọn. Bàbá ti rí, insha Allah, Ọlọ́run ó sì rọrùn lórí rẹ̀ tí ó sì ní sí wàhálà. Ọlọ́run ó sì rọrùn tí ó sì rọrùn. Ṣé ti wọ́n ẹ fọkàn yín balẹ̀. La hawla wala quwwata illa billah.
Ó ga ọ́ Ismail, báwo ló ṣẹlẹ̀? Kí ló ṣe fọ́tò fọ́tò délé?
Ṣe wa ọ̀rọ̀ pọ̀ ń bẹ, mo ò lè máa ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ nísìnyí. Later màá jẹ́ kó yé ẹ. Wo, gbogbo ìgbà tó ń sọ yìí, mo ò tiẹ̀ lè think straight rárá. Mo ò tiẹ̀ ronú lọ sí side ọ̀dọ̀ ẹ̀. Torí pé mo try láti bẹ chairman, wọ́n dẹ̀ insist pé àwọn ò gbà pé kí n kúrò níbi iṣẹ́ yẹn. Ó àti ìgbà yẹn, ilé ni mo wà, mo ò lọ síbi iṣẹ́ kankan.
Ó ga ọ́. In fact, mo gbọ́ gbogbo game tí ìyàwó ẹ̀ play ní ọ́fíìsì yẹn back and front. So pé woman yẹn tí mo rí lọ́jọ́ yẹn wà capable of doing all those things.
Èmi náà ò believe ẹ. Ah, àfi bí mo ṣe rí. Well, kò sí nǹkan tí màá ṣe náà. Mo gbà fún Ọlọ́run náà ni.
Ẹ̀ẹ́n. Ó ga ọ́. Anyway, tọ́rọ̀ bá ti rí báyìí, ọmọ láti ní sùúrù. Sùúrù la máa ní so that a lè wá permanent solution to this problem. Máa ń try àti bá ọ̀gá mi sọ̀rọ̀. Tó bá lè bá chairman sọ̀rọ̀. Tọ́rọ̀ bá kó sí wọn nú, bóyá lè gbà yí padà.
Ó ṣe gan, mo appreciate o. Mo tètè fẹ́ máa lọ, o mọ̀ pé kò sí mọ́tò lọ́wọ́ mi for now. Mo gbọ́dọ̀ mi dẹ̀ jìnnà díẹ̀.
So kò sí mọ́tò mọ́ lọ́wọ́ ẹ̀. Má worry, jẹ́ ń bẹ́ pé cab man yẹn kó wá gbé ẹ.
Ah, ẹ̀gbọ́n, ṣé kò sí tẹ̀ ń sunkún? Ah, ilé ayé yóò máa rí báyẹn. Ah, ẹ jẹ́ àtẹ̀kẹ́ yìí sí o. Ibi tí mo lọ sí tí mo ti lọ drop èèyàn kó tó di pé madam pè mí. Bàbá kan tó ń ronú sí ló lọ pokùnso ni. Kò tiẹ̀ ṣàánú àwọn ọmọ rárá. Ẹ ilé ayé ìsùúrù ló gbà o. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe o. Gbogbo tó bá dùn yín lọ́kàn tẹ́ lè sọ fún yẹn, Ọlọ́run á bá yín bomi ìtura sí o. Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù o. Ẹ̀gbọ́n, ọ̀tí ẹ̀ dáhùn gan. Kálukú àbí tiẹ̀ lára.
Ṣọlá fún mi, meet Adéṣẹwà. Adéṣẹwà, meet Ṣọlá fún mi, ìyàwó mi. She's my everything.
Nice meeting you.
Nice meeting you.
Ẹ wo, inú mi ti dùn lémi jù. Ipe mo tiẹ̀ meet yín. Mo ti ń sọ fún ọkọ mi tipẹ́tipẹ́ pé tá ládéṣẹwà yẹn gan. Ta lẹni tó wà nínú ìgò tó ń jẹ́ Jane? Ta ló ń disturb ọkọ mi 24/7? Mo fẹ́ mọ̀ ọ́.
Ìyá.
Mo rò pé àwọn tó fẹ́ gbọ́kọ mi ni o.
Ṣẹ̀lẹ̀ máa ro èmi àti Ismail àti school àti pàdé ara wa. At one point, I lost contact, àríra mọ́, ṣètìlá wa again.
Èmi nínú mi dùn jù. Ah, torí Ṣọlá fún mi, ó ti fẹ́ pa mí. Pé ta ló ń jáde ṣe wà tó máa ń pè é.
Ẹ wo, ẹ má dáhùn, you know what? I don't play with my husband. Because nǹkan tí èèyàn bá fi sílẹ̀ báyìí ẹnu ewúrẹ́ ń tó. Àti pé nǹkan tó bá fẹ́ ṣe Ismail kó ṣẹlẹ̀ sí mi Ṣọlá fún mi.
Ah ah, ṣé tó tó yẹn ni?
Yes.
Ah ah, ó ga. Màá like irúfẹ́ yín o. In fact, I'm jealous.
Ah. Ẹ wo, ṣe tẹ̀lé bínú mi ṣe dùn tó lè ní yìí, ibi tá a wà yìí wà boring. Àbí kílẹ̀ ṣé kò wà bored sí yín ni? A ní láti lọ síbi tó tún ju bíbá yìí lọ.
Problem àbí Ismail, tó bá ti yá ó ti yá náà nìyẹn.
Ismail, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, àmọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí ohun tí mo bá lè ṣe, mo fẹ́ kó dáríjì mí. You know I love you so much.
Ṣọlá fún mi, ẹṣin dára, ṣùgbọ́n ó kú eré. Ènìyàn sunwọ̀n, ṣùgbọ́n ó kú ìwà. Kò sí bá a ṣe fẹ́ rìn ilé ayé yìí torí òní mí. Kò sí bá a ṣe ní ṣera wa, ṣùgbọ́n ká fìfẹ́ lò.
Ismail. Láìsí etí, orí dàbí àpò láìkí ni. Láìsí ẹsẹ̀, kí lọmọ aráyé ò bá máa fi rìn?
Without you in my life, mo dàbí ẹnu lásán tí kò séyín níbẹ̀.
Ṣọlá fún mi. I know how much you love me. Mo dúpẹ́ lọ́wọ́ orí Adétù Àbíwá pẹ̀lẹ́ tó fi ẹ́ ta mi lọ́rẹ. Sí, nínú gbogbo obìnrin tó wà lágbàáyé yìí, ìwọ ló rẹwà jù. Gẹ́gẹ́ bí Ṣàngó ṣe fi Ọya ṣolólùfẹ́, tíjàpá bá Yánníbo múlẹ̀. Let me ask you a question. Ṣé o gbọ́jà ògùn lágbẹ̀dẹ rí? Mo wá promise ẹ lẹ́nu pé ìfẹ́ mi àti ẹ ó ti di àbákú bí aṣọ àwọ̀. Ìwọ làyànfẹ́ mi, kò sẹ́lòmíràn. I love you.
I love you too, my darling.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè explain ẹ̀. Mi ò lè explain ẹ̀ torí mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo kàn ṣáà ṣe ni. And that is why tí mo fi ń bẹ̀ pé kó jọ torí Ọlọ́run, kó dáríjì mi. Later ni mo realize pé inú bondage ni mo wà. Bí mo dẹ̀ ṣe dé inú bondage yẹn gangan kò yé mi. So jọ torí Ọlọ́run, mo ṣẹ̀ṣẹ̀ wọ́n lo nǹkan fún mi ní ojú mi ṣe kà ní. Mo wo gbogbo ẹ̀ títí títí mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Jọ. I'm so sorry.
Kí ló ń try láti sọ fún mi náà? Ẹni tó kọ́ ní ká tó ṣe kà, dájúdájú ìkà wà nù onítọ̀hún ni.
Ó gbọ́ nǹkan tí mo sọ lọ́nà wo?
Ó ń bi mí pé lọ́nà wo? Kí ni mo ṣe fún ẹ gan? Kí lè ṣe mi? Dáramọ́lá, ìwọ ń máa treat èmi nítorí pé mo ò lóyún fún ẹ, àbí? Ìwọ fi ẹ̀jẹ̀ nítorí pé mo ò tí lóyún fún ẹ. Dáníṣọ́lá fún mi gan, mo fẹ́ mọ̀.
Madam,
Òṣìwọ́ lọ bọ̀, ṣé kò tó gbé fọkọ mi náà rè? Máa jẹ́ ṣé wọ́n everybody àrí ẹbí báyìí. Ìwọ idiot yìí, ìwọ ní guts láti máa gbé ọkọ mi lẹ́gbẹ̀ẹ́ mi lóru, àbí? Kí ló wà lẹ́jì wá?
Ẹ wá, ṣé ìjọba ṣe nígbà tẹ́fẹ́ wọlé nù? Kí ló dé tẹ́ ń lọ sọmọ Ọlọ́run? Nígbà tẹ́ sọ fún mi ní ìsìnlẹ̀ ẹnu géètì mẹ́gbẹ́ ẹ fẹ́ wá gbaṣẹ́ ni ó ṣe dólógún à ń lọ sọ mọ́ra ẹni lọ́rùn àbí sí ẹ̀mẹ́ gbé sẹ̀mú wọn lẹ́fẹ́ tún jáde tẹ́ ń sí ọ̀rá lójú ẹ̀ yìí ni.
Bẹ́ẹ̀ni oṣù sọ́hún jáde, eléyìí lọ̀gá yín àbí? Ǹgbọ́n wọ́n ní wọ́n lọ̀gá wọn bí. Ìwọ lọ̀gá wọn bí. Dámi lóhùn, nílé iṣẹ́ ọkọ tèmi lòun ti jẹ́ ọ̀gá yín àbí?
Ọ̀gá tiwa rèé o, ọ̀gá tiwa rèé o, àgbẹ̀dẹ tiwa rèé o, ẹ fún wọn lè jọ.
Ọ̀gá yín àbí? Ìwọ lọ̀gá wọn àbí?
Ẹ̀yin náà bá wọn dá sí tẹ́lá nílẹ̀ bí ẹsẹ̀ wèrè.
Alaye jẹ́nu ìdá níbẹ̀ ni o. Tó bá dákẹ́ ẹ tí bá mú ẹ, màá sáré ṣe kíní yẹn fún ẹ lérò eré.
Ó ṣe fún bàbá yín abẹ́ ìyá ẹ mọ pósì mi bí ni ẹ ń ṣe eré.
Màá jẹ́ kó mọ̀.
Ó yẹ ìfọ̀kálẹ̀ ìta bá ìfọ̀kálẹ̀ wẹ́wẹ́ ìta bá ìfọ̀kálẹ̀ gbàgbà ẹ̀fọ̀kálẹ̀.
Kí ló bò? Mo ní mo fẹ́ jà.
Madam, ẹ jọ̀ọ́, ẹ take it easy.
Ṣé ẹ yọnu? Ṣọ́ọ̀ṣì tó gbóyin ṣé bíbá yìí rè? Àbí mo ò nọ́rọ̀ bẹ́ẹ̀ yìí sọ. Agbọ́lọ́mọ̀nàmọ́ ẹgbẹ́ ìdí ọtí síta.
Ẹ lè gbé wọn, ẹ lè gbé wọn láyé láyé láyé, ẹ lè gbé ọ̀gá lọ, ẹ lè gbé ọ̀gá lọ,
Ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ẹ̀yin ìdí ọtí abáni tí yín ṣe ti gbọ́.
ọ̀gá rẹ̀ gbé lọ.
Òun gan wá bá mi. Ẹgbẹ́ bẹ̀rẹ̀ síta jọ.
Ẹ ó ti tó tó kó gbogbo ẹnu ẹ sọ kó padà sí duty post ẹ. Èyí náà ló yẹ fàbùsùn balẹ̀ iṣẹ́ ìjẹ́ idiot.
Ẹ padà. Gbogbo yín náà fẹ́ sọ̀rọ̀, wọ́n ti fún yín láìsẹ̀ mọ́ sọ lọ kẹsẹsẹ bí ẹsẹ̀ toothpick. Ẹ sá lọ kán lọ́rùn ẹsẹ̀ pẹ̀lú bàtà wèrè tẹ́ wọ̀. Èmi kẹ̀. Èmi tí mo ti mọ̀ ẹ́ pé ìyàwó ọ̀gá gidi ilé ló ti wá, tí mo ti rí wọn tí mo sí wọn lẹ̀ bí adìẹ. Ìyàwó ọ̀gá fẹ́ẹ̀kì àsìkò lẹ́nu bẹ̀ wọ́n sì sáǹfọ̀nù fara Itọ́ sì fọ́n sí mi lẹ́nu. Wọ́n tú gbogbo sẹ̀mú, wọ́n tú lẹ̀ lọ́fẹ̀ẹ́ lófo. Àsìkò tí àṣẹ ó kàn ti ẹ̀pọ̀ tó bá ní àsásọ́ ló fi bò ó. Àyè mọ̀ nìkan o. Ẹ wò ẹ lu pa níbi tẹ́ bá gbé lọ lọ́wọ́. Èmi ti sọ pé yóò kó lè ṣe fún mi ni. Good job, well done, good job.
Ah ah ah! Àwọn èèyàn ti wá sọ social media yìí di nǹkan mi, especially Instagram yìí. Ah! Celebrity máa wà dáràn o. Ẹ jọ̀ọ́, kí lélẹ̀? Kí ló wọ̀ sí ìtàn tó ń bù? In fact, máa ń follow gẹ̀ yìí, ó ti lè búyàn jù. Ah ah! Bọ̀dá mi, kí ló tẹ̀lé jù? Why tẹ̀lé jù báyìí? Kí ló ṣe yín?
Ó lójú mi lè tó o bá mọ nǹkan tó ń ṣe mí ni wàá mọ̀ pé kójú mi lè jù báyìí lọ.
Kí ló lè ṣe yín? Ṣé ká girlfriend yín pẹ̀lú ọkùnrin mi ni?
Tó bá tiẹ̀ jẹ́ yẹn ni kò ní dùn mí tó ọ̀rọ̀ tí mo gbọ́ yìí. Ṣé o gbọ́ pé lọ́fíìsì àwọn ọ̀rẹ́ ẹ̀ lánàá wọ́n já sí hòhò báyìí ni? Wọ́n já ọ̀rẹ́ ẹ̀ sí hòhò débi pé wọ́n gbé bọ́ọ̀tà báyìí ní hòhò ni.
Ah, ẹ dúró, ẹ dúró, bọ̀dá mi. Ọ̀rẹ́ mi wo lẹ̀ ń sọ náà?
Ṣé ọlọ́rẹ̀ méjì ni?
Ẹ Ṣọlá fún mi.
Yes, of course.
Ṣé òun àti Dáramọ́lá jà ni?
Who is Daramola?
I'm sorry, I'm even confused. I mean, ṣé òun àtọ̀gẹ́ ẹ̀ jà ni?
Mi ti ẹ̀ mọ̀ yẹn, but nǹkan tí mo kàn mọ̀ ni pé wọ́n yẹ̀yẹ́, wọ́n dọ̀tí ẹ̀ gan. À ń látòní lọ, mi ìfẹ́ rí wa tiẹ̀ pọ̀ mọ́. Ṣọ́ nítorí Ọlọ́run. Torí pé ẹgbẹ́ burúkú máa ń bà wá rere jẹ́. Ṣọ́ nítorí Ọlọ́run, mi ìfẹ́ rí wa tiẹ̀ pọ̀ mọ́.
Bọ̀dá mi, ẹ wo nǹkan tẹ́ sọ yìí pọ̀. Báwo mo máa ṣe gbọ́ pé wọ́n jọ̀rẹ́ mi sí o? Ẹ jọ̀ọ́, mo ní láti rí i.
Wá mi, kí ló dé tí mò ń gé ẹ lọ́wọ́ tó tún bòrùka? Mo ní kó má lọ rí èèyàn pé mi ìfẹ́ rí wa tiẹ̀ pọ̀ mọ́, ó tún ló fẹ́ lọ rí.
Mẹ́wòó bọ̀dá mi, ó máa lè, ó máa lè. Ìgbà tó ń dùn èmi àti ẹjọ́ ń jẹ́ ni nà á.
Ó ti wá korò nìyẹn, mi ìjọ fẹ́ rí yín pọ̀ mọ́. And tó bá dé tó bá gbọ́ nǹkan tí mò ń sọ, màá pe mọ́mì, màá dẹ̀ kó rí wọn lórí fóònù. O ti gbọ́ nǹkan tí mo sọ ń sìn.
Ilé ẹyẹlé máa ń bó nílé jẹ kó bó nílé mu kó wá dọjọ́ kó ẹ̀kú yẹrí ni.
Mi ì sọ bẹ́ẹ̀.
Bí a ti bá búrò kẹ́yìn lè máa fún mi lówó, máa lọ rọ̀rẹ́ mi.
Come in. Kí ló ṣẹlẹ̀? Àbújá ló yẹ kẹ́ wà náà. Kí lè ṣe ń bí?
Sir, èmi lẹ́ni kí wọ́n fún mi ní sack letter.
Sack letter. Sack letter.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀? No, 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 no. Ah, ah. Nígbà tí o ṣe pé nǹkan ṣe. Mo mọ akitiyan yín. Mo mọ ipa tí ẹ̀ ń kó nílé iṣẹ́ yìí. Why tí máa fi wá fún yín ní sack letter?
Ṣọlá fún mi ló ní ẹni kò fún mi ní sack letter.
Who is Ṣọlá fún mi? Sórí ẹ̀ dàrú. Promotion letter ni mo ní kó prepare fún yín. Oh, sack letter ló fún yín àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Kò dẹ̀ fi lọ́wọ́. Ó dẹ̀ lè kọ sack. Tábà tiẹ̀ ló ṣe mistake P àti S. Ọ̀nà jìn o. Ó mọ tó ń ṣe. Okay. No problem. Yẹmi, pé Ṣọlá fún mi sí. Call her for me. Mo rò kórìí ẹ̀ ti dàrú.
Ìwọ náà
Ibo ló ti rádúró owó yìí?
ah, bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, bí mo ṣe débi junction ọ̀dọ̀ wa yẹn lẹ́gbẹ̀ẹ́ ilé wa ń bí báyìí, bí ẹgbẹ́ inú géètì bí mo ṣe rí nìyẹn. Mo ti kọ́kọ́ kọjá lọ, mo kàn rí owó yẹn ni, ah, owó ni mo dẹ̀ wá mi rẹ́ anybody. Ah, mo ṣe ní kí mi náà kí n sọmọ akin nìyẹn, kí n sọkọ akin, mo ṣe gbé nìyẹn. Mo ṣe ẹ̀ ń gbé wọlé.
Owó tó pọ̀ tó yìí. Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí o. Wo ọkọ mi, jẹ́wọ́ fún mi o, jẹ́wọ́ fún mi o, òkèlè gbígbẹ pẹ̀lú tẹ̀lọ́rùn ó sàn ju wàrà tó kún fún oyin àti nira lọ o. Sọ fún mi,
Sọ fún mi, ọkọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, báwo ló ṣe owó yìí? Ṣé kò ṣáàṣì ó lè ń bẹ́ẹ̀?
Ẹ kí ló tó sọ̀rọ̀ báyìí? Ó tún trust mi mọ́ ni.
Ó ń ṣe pé mo ń fòlè lọ ẹ àbí mo trust ẹ, mo gbèrè ẹ jẹ́ ọkọ mi. Àmọ́ wàhálà ni mò ń sá fún un. Ṣé kò ṣe pé o ti lọ join bad gang kan? Àmọ́ ìyè òdu ọmọ tó nà ló ní kò ní dá fún ìyá àti bàbá ẹni tó nà òun. Kò sẹ́ni tó fẹ́ kú sínú ìṣẹ́ ẹ̀. Òun ni mo ṣe ń sọ fún ẹ o. Bá ṣe wà yóò tẹ́ mi lọ́rùn o. Ọkọ mi, wàhálà yóò tẹ́ mi lọ́rùn.
Ẹ wo, ẹ kò àti ẹ̀ nídìí àti máa sọ̀rọ̀ púpọ̀. Jẹ́ kí a gbowó ìka gbé lọ síta ká bò mọ́lẹ̀.
Òun gbé gbogbo báyìí lọ síta ìta kẹ̀. Inú ilé la máa gbé lọ.
Ṣùgbọ́n ẹ ò wá mọ nǹkan tó máa ṣe fún mi nísìn. Tó bá ti wọlé, máa mú tẹ̀síbíù àti prayer mat mi, màá ṣàdúrà bíi tí ilé ọ̀fẹ́ mọ̀ ìgbésẹ̀ rẹ̀ dùn kan lè kankan kan ni.
Ìyẹn gbogbo ló dáa.
Ọlọ́run máa ṣe kí ikú sí wa lórí Ọlọ́run tí ẹ̀rọ èèyàn sí mi ní ìmọ̀ bóyá Ọlọ́run. Ojú kan tí màá ti gbóhùn èèyàn kankan lójú sí kankan, inú mi máa dùn.
Àbá Sinẹ́là, ẹ̀ní ẹ̀gbọ́n kankan. Tí ìbọn lọ bí yìnyín, ọ̀tá ò ló kà nínú kọ́ńpáàdì láàárọ̀ tí mo ṣàjáde lẹ́lẹ́ ẹ̀gbọ́n kankan. Èyí tó dùn mí jù lọmọ ọ̀gá tí wọ́n pa.
Oh my God! Lóòótọ́.
Kì í sọ̀rọ̀ sí ti ọ̀rọ̀ pẹ́ kọ́ lówó tó wà lẹ́yìn. Àlọ́ pàjọ lójú wọn tún gbowó lọ.
Àwọn pípé wọ́n dájú gan o. Wọ́n tún gbowó lọ.
Owó campaign làwọn arábí gbé lọ o. Kẹ́sì mọ́ owó o. Nígbà tí ọ̀gá ó gbowó ń dé, èmi mo gbé dání o. Àti mo fojú mi rí ni tèmi ò ní bá ń bẹ̀. Ìṣèlú owó ń wúwo báyìí. Gbogbo ẹ̀ ló gbé lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá bíi mẹ́fà náà panu wọn bẹ̀ wọn.
Wọ́n ṣàròwó gbà.
Ọ̀gá náà ló kọ́ sí ẹ̀, ọ̀gá náà wọn. Ọ̀gá náà bí ọba ti náà wọn báwọn ní tó máa ń ṣẹlẹ̀ nu. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wọ́ ọ̀gá wà lọ́wọ́ ẹ̀ báyìí kò ní sọ.
Ẹ má ṣe pé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àjọ panupọ̀ kájọ bó lè wí.
Bí ẹ má ṣe pé, ẹ jẹ́ àfọ̀rọ̀mọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ẹ má ṣe pé.
Ẹ wò, ìdájọ́ ẹ̀dá kankan ò sí lọ́wọ́ ẹnìkan o, àfọ̀dọ́ Ọlọ́run. Ẹ wò, ẹ jẹ́ k'Ọlọ́run ṣèdájọ́ fún
Ìdájọ́ kẹ̀. Ṣe ìdájọ́ mọ̀ oṣù tèmi wá? Ẹni gbowó ọ̀gá ò ní sóríire o. Kò ní sóríire.
Ẹ má ṣe pé. Ẹ wò, ẹ jẹ́ ká lọ. Ọ̀nàrẹ́bù nǹkan. Ẹ wò, ẹ jẹ́ ká wọlé lọ.
Ẹ lọ kí wọn ẹ lọ owó ìkàmpé yìí ni wọ́n kó wá fún kàmpé, owó ká kàmpé kàmpé kàmpé. Wọ́n kó lọ, wọ́n tún pọ̀, wọ́n tún pọ̀, wọ́n tún pàjọ mí lójú.
So àṣọwó tàbí tí mo wá ń dùn mí lówó, ọ̀nàrẹ́bù ló lówó.
Ilé ayé yìí máa le o. Ẹgbowó lọ́yẹ tó pọ̀ mọ́. Tó lóun bá fi mí ṣe gàrí tíra tí mo rówó honorable yẹn. Wo advice tí mi tiẹ̀ fẹ́ sọ sí ni pé já dówó yẹn padà fún honorable.
Ká ṣe kí ni?
Já dáwó yẹn padà o.
Mo ṣe rí kò gbọ́ ní Ismail. Ká dá owó padà. Ṣé wọ́n fẹ́ kú sínú ìyà ni?
Ṣọlá fún mi, má jẹ́ kí mi parọ́ fún ẹ. Èmi ò lè ná owó lówó. Aráàmù ni o. Jẹ́ ń dá padà jẹ́ẹ́jẹ́ kí ló sọ fún ọ pé owó wọn tí àwọn ò lè gbé èmi mo rí jẹ́ lọ dá padà fún wọn.
Àbẹ́ ìgbọ̀ngàn, aráàmù ní kí ni? Jọ sọ fún mi, èló gan lówó ọ̀hún? Owó tó jẹ́ pé tá a bá ti kọ́lé inú ẹ̀ka tó ra mọ́tò nù ẹ̀, èló ló fẹ́ kù ló bá tán.
Lórí owó olówó ló ti ń plan báyìí ká kọ́lé ká ra mọ́tò. Irú ọwọ́ èmi tèmi gbé o, èmi ò lè àmì tẹ̀lé ògùn mo lè ṣe ni, mi ò lè ṣe o. Lórí owó olówó ló plan fún báyẹn.
Ẹ
Mi ò pé mi lè ṣe, mi ò lè ṣe. Tó bá lọ fura sí wa ńkọ́?
fura sí wa pé kí ni? Ṣé ìwọ fẹ́ fi iṣẹ́ tí wọ́n ń ṣe sílẹ̀ ni? Ìgbà tó o bá ti fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀, ó máa wò pé bẹ́ẹ̀ làdúrà wa ti gbà ni. Àbí pé o gba contract kan níbi iṣẹ́ ló bá tán, èwo ni fura sí bíbẹ̀? Wo má wulẹ̀ ṣe yọnu, ṣáà gbowó sọ́dọ̀ ti tèmi. Àbí àbúrò aago sí mọ́ṣáláṣí, àbúgbé ládàkọ̀ náà ṣàlọ́jọ́ máa gbà. Ẹ kò sí wàhálà bẹ́ẹ̀, jẹ́ kí mi gbà ládàá tèmi látọ̀dọ̀ Ọlọ́run.
Ìwọ ni kò mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀ báyìí.
Kí n ṣe bẹ́ẹ̀, kí n ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà. Tí wọ́n bá dẹ̀ ní ìdìbò kí n máa yọ fún ẹ bẹ́ẹ̀.
Mi. Ṣọlá fún mi. Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà?
Ẹ̀hẹ́n, kí ni mo ṣe fún ẹ?
Kí ni mo ṣe fún mi? Mo mọ nǹkan tó ń wá.
Kí ni nǹkan tí mò ń wá? Kí ni mò ń wá?
Torí pé o máa ṣeré mi àbí? Bá a ṣe dolówó nìyẹn. But later, tí Ṣọlá fún mi mọ̀ pé orúkọ mi ló wà nínú dọ́kúmẹ̀ntì tó wà lọ́wọ́ ẹ̀. Àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ ìwàkiwà. Ló ti ń gbógun. Ló ti ń threaten mi. Dọ́kúmẹ̀ntì ló ń wá kiri nínú room láì mọ̀ pé mo ti tọ́jú ẹ̀. Any small thing tí n bá ṣe, á ní pé òun máa pọnà rìbù, òun á sọ bó bọ́rọ̀ owó yẹn ṣe jẹ́. Why tí mi lè báyàwó mi sọ̀rọ̀ nínú ilé?
Ẹ alájà, ẹ rojú ayé báyìí nísìn, ráyè Ismail nísìn. Ètò kan wà ń bí ọ̀rọ̀ tèmi kàn fẹ́ ṣe lálàyé fún yín ni wípé owó tí Ọlọ́run kádàrá wípé ọ̀rọ̀ rẹ̀ ṣẹlẹ̀ yìí, ẹ mọ̀ kú wàrà mọ̀ ní ṣe bẹ́ẹ̀
Aláwọ̀ lè kàn, ẹ má bínú pé mo já lọ́rọ̀ sá.
ńlá.
Ṣe rí lórí ọ̀rọ̀ owó tí wọ́n dá padà yẹn, ó rọrùn. Èèyàn kì í rírú ẹ̀ kó dá padà sá. Ṣe rí bó ṣe wà ẹ́, tí n bá lè tí n bá dá padà kí n kú. Tó bá dá padà gbọ́gbọ́ làrá owó náà sọ sá. Owó ni. Ìyẹn ò dùn mí o, alájẹjẹ ní sùúrù. Ọ̀rẹ́ aláìdáni ẹ̀. Ó ṣèyàn tó dáa. Ìyẹn ni pé wọ́n wà nílẹ̀ ló wá ń dì ló ń wú. Ẹ owó wà lẹ̀ wá fẹ́ kún ṣe bá kọ̀ fún wá ń dì sí ìdèmí mi wá console èmi dé consular general ìwọ̀n ń gbówó dání ṣé ẹ kó rí bẹ́ẹ̀. You are not a nice person. I have to tell you the way it is. You are not a good friend.
O lè understand.
Kí ló fẹ́ kí understand bẹ́ẹ̀ jáde báyìí mi understand. Ojú owó oníkíní kan rà ẹ ṣe àwọn ẹ̀kọ́ dábẹ̀ padà kò dáa òkè tó dáa ni. Tó bá jọ̀rọ̀ báyẹn kọ́, owó náà sọ yìí náà, ọ̀dọ̀ kí ni òun náà mi.
Lájà, ìjọ ti torí tọ́ náà. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Ismail. Mo mọ̀ pé lóòótọ́ mo ti jẹ̀bi ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run kẹ́ bá mi bẹ̀. Gbogbo nǹkan tí mo ń ṣe yìí náà mo kì í ṣẹjọ́ mi.
Wò ó, ṣé gbogbo àlàyé tí mo ṣe tó yẹ ẹ̀ ṣá? Sórí my dear, ayé tá a wà yìí, tó bá ń gbọ́ gbégbé má jẹ́ kó gbé sẹ́yìn kùlé ẹ̀ o. Ara gbéláyé o, tó ti yẹ ẹsẹ̀ ara gbéláyé tá a wà yìí. Torí ẹjọ́ ìyá rẹ̀, ó ti gbọ́. Tó bá ń gbọ́ gbègbè má jẹ́ kó gbé sẹ́yìn kùlé ẹ̀. Kí ló ń sọ yìí? Èmi ń fi nǹkan yí ẹ wípé a ní nǹkan yìí ó máa ṣe níṣẹ́. Kò dẹ̀ ní wọ́n sórí lẹ́yìn Ọlọ́run èmi ló kù. Tó bá ti wọ̀ ẹ̀yẹn báyìí ó máa rí mi ni, mo promise ẹ. Wo ọkọ mi, ìwọ má fòyà. Ṣọlá yẹ ìyàjọba jẹ ni? Ṣé ìwọ fẹ́ máa jìyà ni ò fẹ́ jayé ni?
Ẹ wò ó, mọ́mì, ọ̀rọ̀ tẹ́ sọ́nu lélẹ̀ nǹkan àtẹ̀yí tẹ̀ ń sọ nísìn, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Àmọ́ ṣe ló dàbí pé ìgbà tẹ̀ ń ṣí profile ojú mi ló ṣe rí.
Profile àbẹ́ ẹ̀ máa gbọ́ ọmọ yìí. Jọ sọ́mọ kékeré ni ẹ ni. Ó ní gbogbo ohun tí mò ń sọ bí ìgbà tí à ń ṣí profile. Ó dẹ̀ mi ò ṣí profile o. Òtítọ́ ọ̀rọ̀ tó korò òun ni mò ń bẹ́ẹ̀ sọ. Sórí àwọn méjèèjì yẹn, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ebi mo sọ pé máa ṣiṣẹ́ bẹ̀. Kò náwó ní nǹkan kan. Orúkọ lèmi ní ìwọ sáà ti fẹ́mi lórúkọ fi ṣẹlẹ̀ fẹ́mi.
Hey, hey, mọ́mì mi, ṣé ti gbàgbé pé complaint tí mò ń sọ̀rọ̀ nípa èyí, ibẹ̀ lọ́kọ mi náà ti ń ṣiṣẹ́ ni?
And then tí ẹ̀gbọ́n ìlọ́rọ̀ sọ lọ́wọ́ orí ẹ̀gbọ́n adẹ́sẹ̀ ọkọ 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 tánà kò fò tí ò ní ayé jẹ wọ́n wá ọ̀rọ̀ ìdí àtọ̀gá àtọmọṣẹ́ fẹ́ wọn pọ̀ fẹ́ wọn pọ̀ kó lò wọ́n mọ́ gbà. Kọ́dà yìí tó sọ pọ́kọ gan o ṣèbí tó bá dé máa ṣọ́kọ àtìyàwó tó bá ti dé ọ́fíìsì ìwọ máa ṣe first lady ńbẹ̀. Kọ́dà nínú ọ́fíìsì ẹ̀ wàá control ìdánwò sórí ìtò pẹ̀lú ọkọ gan wàá yìí sọ pé mi sọ ọlọ́gbẹ́gá ẹgbẹ́ páàkì gbogbo kíní ibẹ̀ yẹn bá mi kó sí dustbin wọn bí dá ó máa ṣe ni ṣèbé mi ni wọ́n orúkọ ni kò fún mi.
Ẹ wo, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ, mo ń lọ ilé mi.
Wá ń bí gbogbo tí mo sọ fún ẹ ṣáà gbọ́ tí gbé orúkọ ẹ̀sẹ̀ mi kó dàbí ìgbà tá láti bá wọnú fóònù mi kó wọ́n fi yòókù rẹ̀ tí mo gbọ́ gbọ̀ngàn ó ti yẹ ẹ́ sìn kó wọ́n fi gbẹ́lẹ̀ fàgbépò ayé dùn jẹ́ jùyà lọ. Wọ́n kọ ni ìran mẹ́ta òun tó ṣe tí bàbá ò bá lè lọ lọ́wọ́ ó yẹ kí ìyá lè lówó lọ́wọ́. Wọ́n fẹ́ kó di nǹkan kan múlẹ̀ nì. Ṣó mọ̀ pé àwọn ọkùnrin tó ń wò yẹn Àwọn ọkùnrin lágbára. Pàápàá jùlọ, ṣọwọ́n tí pé ńgbà tí ọkọ ẹ̀ tí ò sí gá tí ò sí go, ẹjọ́ wà ní. Ẹjọ́ ṣe wàhálà títí Ọlọ́run fi gbàdúrà yín ni. Ṣé wàá rí ṣáǹsì tó wá ní sìn òun láti lò dáadáa o? Ṣé wàá pẹ́ ẹ̀bímọ fúnra yín? Ọkùnrin òde láṣẹ ló lè dọ̀là báyìí ń sìn kó lọ fẹ́yàn kan lóyún síta. Mélòó mélòó rú ẹ̀ta ti rí. Àwọn tá a ti ẹ̀pẹ̀ láyé alákọ̀wé tó wọ́n kàwé bí àwọn dókítọ̀, wọ́n dọ́gbọ́n rú ẹ̀. Tó máa fẹ́yàwó síta, tó lè bímọ méjì mẹ́ta, ńgbọ̀n bá kú bàlẹ̀ máa rí tó máa kọ́ wọn wá sí very grand. Ẹnu ìyá wa wọ̀ wò. Ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Bó ṣe wá wà yìí, àràpà túnra mú ni odò ń gbárèrè. Òun láti túnra mú. Òun láti lo pana sharp. Gbogbo property ọkọ ẹ pátápátá ó láti wà níkàáwọ́ ẹ báyìí. Kó dẹ̀ jẹ́ àjẹmọ́nú fún ẹ. Torí ẹ̀ nìkan torí ọjọ́ iwájú ni o. Tó bá tiẹ̀ wá fẹ́ yàwó mi lọ́jọ́ iwájú, ó ti yẹ àwọn wá property tán máa gbé fúnra wọn. Àmọ́ tí wọ́n bá ti mú gbogbo property tó kó síkàáwọ́ ẹ̀ tó jókòó tẹ̀, màá wá wo bàbá ńlẹ̀ tó máa sọ pé báwo ló ṣe ṣe bẹ́ẹ̀. Ó ti gbọ́n tí mo sọ fún ẹ. Ọwọ́ ohun tí mo ní mo yẹ o.
Mummy, ṣé ti gbàgbé pé Ismail ó jìyà lórí wa ni? Nígbà tí ò sẹ́ni kankan tí ò sálábàárò, Ismail yìí mà ló gba ṣọ́ọ̀bù fún yín, tó rajà tó pọ̀ síbi bẹ̀, tó mú yín kúrò nínú ìjọra nínú ghetto, tó wá gbalé fún wa. Ẹ wo, n ò lè ṣe.
Ó ṣe gbẹnu lọ́wọ́ jàre, àgọ́bí yìí ó gọ̀ sọ́ọ̀rìn dín ní. Bí mo tẹ̀ ṣe ń fún ẹ ń tírénì tó láti jọ ìwọ ọmọ tó ti yẹ kó ṣáàpù gan tó yẹ pé èmi gan ti yẹ kó máa jẹ mí máa yé. Òun ṣàánú. Sọ̀rọ̀ pé kàkà máa jẹ́ ọmọ kẹ́ máa múra kẹ́ máa ṣe bí fine girl. Ṣé ìwọ mọ̀ pé èèyàn kan ló ń sọ́ko, èèyàn kan ló ń tọ̀ ni? Kò sí tí Ismail ṣe fún wa tó pọ̀ jù. Ọlọ́run pọ̀ pé Ọlọ́run fàánú wa sí lójú tó dẹ̀ ṣàánú fún wa. Ìyẹn wà ní ká wá sọ́ra wa dìbò, ìyẹn ò ní kó sọ́ra ká sọ́ra wa dárin di fún. Wọ́n máa ìdíyà ilá tó kó, ó gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ, ó lo paraṣáàpù ni o. Ó mọ̀ ọmọ kó tó jẹ́ pé òun ò fẹ́ kọ́ bẹ̀rẹ̀ òun o. Ikọ̀ tó wẹ̀wẹ̀ ẹ̀gẹ̀ tó ń wò yẹn, ó gọ̀ ni lẹ̀gbẹ́ ṣe kàn lára, torí tí ò bá gọ̀ tóun náà bá lo paraṣáàpù bí láṣẹ kó tó gba tí ò jẹ́ kọ́ bẹ̀rẹ̀ òun yẹn, òun kò ní dúró kẹ́jẹ́ kan lára débi tó máa bẹ̀gẹ̀ sí lára. Àmọ́ pàtẹ́ pó gọ̀, ó ní gọ̀ o, ó ní gọ̀ o, àgọ̀ ní jẹ́ tiẹ̀ o. Wò ó lo brain ẹ̀, brain ẹ̀, ṣé o ti gbọ́? Kó pe ọ̀dọ̀fínú ẹ̀ báyìí, kó pe kalẹ̀ báyìí, kó wo ohun tó fẹ́ fìgbésí ayé ẹ̀ ṣe. Torí gbogbo dírẹ́sì tẹ̀ bá kiri, tẹ̀ ń jù wọ́n, tẹ̀ ń jù wọ́n, tẹ̀ ń jù yìí, kíkì nìkan kọ́ la nídìí o. Use what you have to get what you need torí ọjọ́ iwájú.
Allah, Allah, Allah.
Àná ni mo gbọ́ kọ̀ ipe mọ́mì mi ní accident. Bí n ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ì tí ì dìde.
Àbá, ṣé wàá ní wípé ìkà máa kú níkà?
Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run. Ṣẹ́rí kò sí nǹkan tọ́lọ́run ó ṣe tí kò ní fàyè ọ̀pẹ́ lẹ̀. Ètò àmọ́ jú yé wa ní gbogbo ìgbà ni wípé àdúrà ṣe pàtàkì. Tá a bá má dúrà lọ́kùnkúndùn lórí gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ sí wa, àwa náà á padà máa rọ́pẹ́ dá fọlọ́run. Ẹ lọ mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sẹ́lómi tí ó tún gbèsè ayé ṣe fún wa mọ́. Ayé Ismail, ìyá yìí ni kẹ́ ẹ máa dúpẹ́ fún, torí ìyá yìí ni Ọlọ́run fi ṣe gàárì tí a pẹ̀lú ìṣípayá tí wọ́n rí ni tó jẹ́ arójútu ọ̀rọ̀. Ìyá yìí Ọlọ́run jẹ́ ẹ̀gùn lẹ́mìí látànábì lọ́dọ̀ Ọlọ́run. Afa Ismail, ìbéèrè yìí tí mo wá fẹ́ béèrè yìí, màá sì fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn, kẹ́ farabalẹ̀ dáhùn. Lórí ọ̀rọ̀ ìyàwó yín yìí, kí ni tẹ́ fẹ́ ṣe lé lórí?
Àfa, Alájà, Bọ́lájí, ká gbà pé obìnrin ni Alájà, tí ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀ sí yín, kí lẹ máa ṣe sí?